Ìròyìn.
Àjímọ́ná.
Ìròyìn.
Àjímọ́ná.
Ìròyìn.
Àjímọ́ná.
Ìròyìn àjímọ́ná la tún gbé ká yín mọ́lé láàárọ̀ ọjọ́ tòní. À sì ń kí yín wípé ẹ tún kú àfọmọnìyàn ṣe o, ẹ kú ìdarapọ̀ mọ́ wa láàárọ̀ yìí. Àkó bójú ọjọ́ ṣe rí láṣẹ Èdùmàrè, etí àti ojú tí ẹ fi wò wá káàkiri ibi gbogbo tí afẹ́fẹ́ ìkànnì yìí ń fẹ́ dé kò ní di ohun tí ẹ máa náwó sí o.
Àmín àṣẹ.
Ká má dára dúró, ká wọnú kinní ọ̀hún torí pé àwòrán mùsùlùkùn ilẹ̀ ń ṣú wẹ́rẹ́wẹ́rẹ́. Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn ọwọ́ mi yìí o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Abia ni wọ́n ti na ọwọ́ mú tọkọ-tìyàwó kan o, tó jẹ́ wípé àwọn ni wọ́n dá ilé ibi tí wọ́n máa tọ́jú àwọn ọmọ aláìníyàá aláìní bàbá kalẹ̀ fúnra wọn, ṣùgbọ́n kò ní òǹtẹ̀ ìjọba nínú ni wọ́n bá fi páńpẹ́ ọba mú wọn. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde láàárọ̀ yìí, ẹgbẹ́ òṣèlú PDP ti nàka àbùkù sí Tinubu o lórí bó ṣe ti iléeṣẹ́ wọn pa.
Ó yẹ kí wọ́n máa yí àga àwọn lọ́balọ́ba kí kinní ọ̀hún kó sì kan agbègbè Òkè Ògùn. Ẹ má yọwọ́ agbègbè Òkè Ògùn sẹ́yìn o. Àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ kan tí wọ́n ń pè fún ìdàgbàsókè agbègbè Òkè Ògùn, ìyẹn ODCF, ni wọ́n ti fi òun léde o. Insight Ọ̀yọ́ ló kọ ìròyìn náà.
Tó bá di ọdún 2027, orin bó tiẹ̀ dìbò ó ti wọlé, àwọn ò ní fọ́n tíkẹ́ẹ̀tì wa láìsepò díje o. Ẹgbẹ́ òṣèlú Labour Party ló sọ bẹ́ẹ̀ fún Peter Obi.
Ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní san owó kan tí iye rẹ̀ tó 35,000 náírà gẹ́gẹ́ bí owó àjẹmọ́nú fún àwọn òṣìṣẹ́ wọn. Ìwé ìròyìn The Nation ló di ìròyìn náà jáde.
Àwọn aṣojúṣòfin ilé wa wọ́n mọ̀ ti fa ìwé àbádòfin tí ó sọ pé dandan là ní kí gbogbo àwọn ọmọ Nàìjíríà tó bá tó bò dì kí wọ́n lọ dìbò, wọ́n ti fà yọ ní jìgàn báyìí o. Ìwé ìròyìn Nigerian Tribune ló gbé jáde.
Inú bíbí mi ò fi ṣẹ́ mi rin ọbẹ̀ ní ẹ̀dàn fùfù ń òbí ọlọ́wẹ̀ o. Òṣìṣẹ́ aránṣọ kan rèé tó fi kinní kan gbá arákùnrin kan lórí ní ìpínlẹ̀ Ondo. Arákùnrin ọ̀hún ló bá ṣubú wọjọ lọ. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune fún tàárọ̀ yìí, wọ́n ní bó ti kù wákàtí 24 tí ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ṣe ìpàdé àpapọ̀ wọn, ògiri ẹgbẹ́ òṣèlú PDP ó mọ̀ tí ń lanu báyìí o.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Arákùnrin kan rèé o ní ìpínlẹ̀ Èkìtì kété, ó ṣe kinní yẹn fún ọmọ ọdún 14 fún ọmọ tí ìyàwó rẹ̀ wá gbé yẹn kọ ló bá ṣe kinní yẹn fún o. Iléeṣẹ́ ọlọ́pàá wọn ti gba ọmọ gbàgà báyìí. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ṣé ẹ rántí Gumi nínú ìwé ìròyìn Punch tó wà náà ni o? Gumi ó ní ṣe ni ìjọba àpapọ̀ ló lọ bẹ ìjọba ti ilẹ̀ Saudi lọ́wẹ̀ wípé kí wọ́n má jẹ́ kó ń ráyè ṣe ájì tọdún yìí o.
Nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn lèmi náà rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ìjì àti afẹ́fẹ́ líle ó da ọ̀pọ̀lọpọ̀ ilé wó ní ìpínlẹ̀ Kano. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Èmi náà mo tẹ̀lé ọwọ́ ìpínlẹ̀ Kano, ṣùgbọ́n láti inú ìwé ìròyìn Vanguard ní láàárọ̀ yìí o, tó ti sọ wípé ọ̀gá ọlọ́pàá kan òun ló ti jọ́lọ̀ nípè báyìí o, bí àwọn ọ̀dọ́ bí wọ́n ṣe fi ìbínú tí wọ́n dáná sun àgọ́ ọlọ́pàá kan nílẹ̀ Kano.
Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bàbá ti ta kọ́sọ́ kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí láti kópa níbi ayẹyẹ 50 ọdún títí ECOWAS. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, wọ́n ní ṣe ni inú ń bí ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Benue lórí bí àwọn agbébọn kan bí wọ́n ṣe rán àwọn 41 àti ọlọ́pàá kan lọ sí ọ̀run àṣàǹtẹ̀.
Kọ́lọ́run kó ṣàánú wa ní orílẹ̀-èdè Nàìjíríà o lọ́wọ́ àwọn agbésùmọ̀mí agbénipa, àwọn báńdíìtì bàǹdìbàǹdì tí wọ́n ń di ìdìkudì sẹ́rù gbogbo àwọn tí wọ́n bá jọ ṣalábàápàdé ara wọn.
Mi bá mi.
Alága ìjọba ìbílẹ̀ kan ó fi gbé ta ìjọba àpapọ̀ ẹgbàá wá ẹ̀rà mi kalẹ̀, ó mà sú mi pẹ̀lú bí ìkọlù ọ̀tún bó ṣe wáyé ní ìpínlẹ̀ Benue, ènìyàn okòó ló forí lùgbàdì. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, bẹ́ẹ̀ mi bí mo ṣe kó owó túùlùtúùlù tó tó 400,000 tó jẹ́ owó òǹkà tí mo ṣe kó fún Emefiele rèé, ẹni tó ń ba iṣẹ́ tẹ́lẹ̀ ń ló sọ eléyìí ló sọ jáde o.
Ọ̀dàlẹ̀ ní ọ̀, agbẹ̀yìnbẹ́bọjẹ́ gan sì ní ọ́ pẹ̀lú.
Èmi kẹ̀, èmi bò ó.
Òye ṣẹni tí èèyàn lè fọkàn tán, nítorí ẹni tó bá fọkàn tán ó fi ata lúbúlúbú ó gbọ̀n sí onítọ̀hún lójú ni o. Ẹ̀rù ń bà ọ́, o ti lẹ́bọ lẹ́rú.
Kí n mo ṣe fún ọ? Kí n mo ṣe?
Wike ó nàka àléébù sí gómìnà Ṣèyí Mákindé títí ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ó dáa.
Ó ní Ṣèyí Mákindé ni ò jẹ́ kí ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kórójú kóró àyè. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ìjọba àpapọ̀ wọ́n ti yan àwọn ìgbìmọ̀ tó jẹ́ ti mínísítà mínísítà tí wọ́n ṣe ààtò bí wọ́n ṣe pín ilé tí wọ́n gbà, àwọn ilé tó lé ní 53, ẹ dákun ẹ má bínú ẹnu mi àgò, tó lé ní tó jẹ́ 753 tí wọ́n gbà lọ́wọ́ Emefiele. Wọ́n ti yan ìgbìmọ̀ tí ó ṣe kòǹkárí bí wọ́n ó ṣe kọ́ ilé náà tán, bí wọ́n ṣe pín in. Ìwé ìròyìn Punch ló kó jáde láàárọ̀ yìí.
Ẹ dákun, ẹ fi Tinubu kalẹ̀, ẹ fi kalẹ̀ rárá o, kódà ẹ má bàa jàǹpátá. Ìbò ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yóò fi sọ̀rọ̀ tí ìbò sì fọhùn o ní ọdún 2027. A ó sì lé kúrò ní orí àga ipò tó jókòó sí òun. Àtíkù ló fohùn lédè. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún jáde.
Ẹni tó díje dupò gẹ́gẹ́ bí igbákejì gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP nígbà kan rí àti ẹni tí ó ti fìgbà kan jẹ́ sínétọ̀, àwọn náà wọ́n ti fi ẹgbẹ́ òṣèlú náà sílẹ̀ báyìí o, wọ́n ti náwó gan ìgbálẹ̀. Inú ìwé ìròyìn Punch nìròyìn ti jáde láàárọ̀ yìí.
Àwọn kókó yá àti kókó míì láàmú amúwá ṣe etí ìgbọ̀yìn, a ó sì máa tu ní ìpele ìpele bí aṣọ ọ̀yẹ̀lẹ̀. Eléyìí náà là ṣe ń kí yín o wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́, a kú àjísóde lónìí. Òní yìí yóò sàn wá sówó, yóò sàn wá sọmọ, yóò sàn wá sí àìkú baálé ọ̀rọ̀, ire yóò sì tó wa lọ́wọ́.
Àmín, àmín,
Ọmọ wẹrẹ nínú ilé yìí wọn ò ní kú o.
àmín,
Àwọn ògo wẹrẹ, àwọn ògo ọ̀la wa, àwọn ọjọ́ ọ̀la wa wọn ò ní ṣàìsàn, bẹ́ẹ̀ ni wọn ò ní kú o.
àmín, àmín,
Eléyìí là ṣe ń kí gbogbo àwọn ọmọ wẹrẹ káàkiri ibi gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí tó ń fẹ́ dé wípé a kú àyájọ́ àwọn ògo wẹrẹ lónìí. Káàkiri orílẹ̀-èdè àgbáyé ni wọ́n ti ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn àyájọ́ àwọn ògo wẹrẹ. Àwọn ọmọ yìí ìdùnnú ni wọ́n jẹ́ fún wa nínú ilé, ìdùnnú wa kò ní di ìbànújẹ́. Gbogbo àwọn tí wọ́n ti bímọ, àwọn ọmọ yìí ò ní kú o.
àmín, àmín àṣẹ, àmín àṣẹ Èdùmàrè,
Ìyá àgàn tó ń wojú Elédùmarè wípé ìgbà wo lèmi ní ògbèrè ọmọ gbẹ́jọ́ kí ọdún yìí ó tó parí, kóṣùn yìí ó tó parí, kí ọdún yìí tá a wà yìí kó tó parí, ọlẹ̀ ayọ̀ yóò sọ nínú yín o.
àmín àṣẹ Èdùmàrè.
Níwòye àmọ́dún àjọ kọrin pé ẹni máa bímọ òkó bọ́ lọ́mọjọ́ kéńdé.
Ǹdè
Láṣẹ Èdùmàrè, àwọn ògo wẹrẹ wa wọn ò ní kú, bẹ́ẹ̀ ni wọn ò ní ṣàìsàn, á sì rówó tọ́jú wọn láṣẹ Ọlọ́run aláwùrábí.
àmín àṣẹ, àmín àṣẹ Èdùmàrè, àmín àṣẹ Èdùmàrè,
Ìkànnì yín, ìkànnì wa, ìkànnì Shape 89.1 FM lẹ́ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́. Ìlú òkè ò látakàn mọ́lẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ládúró tipátipá bí ẹni akàn lérè bí ẹni àfèrè kan. Àwọn ènìyàn ń gbọ́ wa káàkiri gbogbo orílẹ̀-èdè àgbáyé. À ń kí yín o, òní yóò sàn wá o, á sì ṣẹ́gun ọ̀tá lẹ́nu ọ̀nà wa gbogbo.
àmín àṣẹ Èdùmàrè.
Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Gbogbo ojoojúmọ́ tó bá ti mọ́ bá wa lókè pẹ̀ láyọ̀ àti àlàáfíà, ojúmọ́ rẹ ojúmọ́ ayọ̀ ni. Bẹ́ẹ̀ la tó wá ń fi àsìkò yìí la fi ń kí àwọn ògo ọ̀la wa wípé àmọ̀túnkù ti àyájọ́ ti ọjọ́ àwọn èwe káàkiri àgbáyé fún tòní. Ìkànnì 89.1 FM, ìkànnì tó lapọ́njá, ibẹ̀ náà la létè ń bọ̀ sí o, la fìdí kalẹ̀ sí ní òkè hò níjọba àbílẹ̀ Kájọlà. Bẹ́nìkejì mi ti wílẹ̀ kan, Ọláyẹmí Oyèlékè lórúkọ tèmi.
Ẹ máa bá wa ká lọ.
Tó ẹ máa bá wa ká lọ, kẹ́sì máa gbọ́ wa nìṣó láláì ní ìdáradúró, ẹ sì má yí kúrò níbẹ̀ o, torí pé ohun gbogbo tẹ́ ń fẹ́, ohun gbogbo tẹ́ fẹ́ gbọ́ lórí afẹ́fẹ́, ojú kan ló wà. Ojú kan ọ̀hún níbo ni? Lọ́dọ̀ wa ni. Ká ṣe kìnní ọ̀hún kó dúró déédéé. Nínú ìwé ìròyìn Punch ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn títí ọwọ́ mi yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Abia ni wọ́n ti fi páńpẹ́ ọba mú tọkọ-tìyàwó kan tí wọ́n ṣe ìdákalẹ̀ ilé àwọn ọmọ aláìníyàá aláìní bàbá, tó sì jẹ́ wípé kinní ọ̀hún ó ní bayobayo nínú. Wọ́n ní kò ní òǹtẹ̀ ìjọba, ta ló fún yín láṣẹ wípé kẹ́ ẹ máa ṣe báwọn? Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Abia ni wọ́n ti fi páńpẹ́ ọba mú tọkọ-tìyàwó kan tí wọ́n pe orúkọ ìyàwó ní Blessing, nígbà tí wọ́n pe orúkọ ọkọ ní Sunday Emebo. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, nínú iṣẹ́ ìwádìí yìí ni wọ́n ti rí wípé wọ́n ṣe ìdásílẹ̀ ilé kan tó jẹ́ wípé wọ́n máa tọ́jú àwọn ọmọ aláìní bàbá aláìníyàá. Wọ́n fi páńpẹ́ ọba mú àwọn méjèèjì, wọ́n sì ń wò kánbókánbó bí òkété inú ayanran. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà tó fi síta, Chinaka, òun ló jẹ́ kó di mímọ̀ wípé àwọn ènìyàn yìí kọlọ̀rọ̀ sí ni wọ́n o, torí wípé ìjọba ò mọ̀ sí nǹkan yìí, ẹ̀yin sì ń ṣe ìdásílẹ̀ ilé àwọn ọmọ aláìní bàbá aláìníyàá. Gbogbo àwọn ọmọ tí wọ́n bá níbi àkàtà wọn yìí, gbogbo wọn ni wọ́n kó kúrò lọ́dọ̀ wọn, tí wọ́n sì ti kó wọn lọ sí ilé ìwòsàn fún àyẹ̀wò tó péye. Nínú ìwé ìròyìn Punch ni mo Punch ẹ̀ kí a máa mú ní kéékèèké nítorí àsìkò.
Jẹ́ ìrìnyàwó lẹ́sẹ̀ kí n ta kọ́sọ́ sínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde láàárọ̀ yìí. Tinubu mọ́mọ́ fọ̀tẹ̀ bá ń tó dáa jẹ́. Ẹgbẹ́ òṣèlú PDP ńlọ́nàka àléébù sí ìjọba Tinubu lórí bó ṣe ti olú iléeṣẹ́ wọn pa o. Ẹni tó jẹ́ bíi adelé alága káàfàtà fún ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Damagun, òun ló ti sọ̀rọ̀ jáde lánàá o, tó sọ wípé àwọn ti bu ẹnu àtẹ́lu bí ẹgbẹ́ bí wọ́n ṣe ti olú iléeṣẹ́ àwọn tó wà ní ìlú Àbújá pa ní láti ọwọ́ àwọn àjọ tó ń ṣe kò kárí bí wọ́n ṣe ń ṣètò ní olú ìlú wa nílùú Àbújá. Wọ́n ì sọ wípé ṣé ẹ rí gbogbo ohun tẹ́ ẹ ṣe yìí, ohun tó léwu gbáà ni o, àti pé ṣe ni ẹgbẹ́ òṣèlú APC ṣe ni wọ́n fẹ́ máa da omi àlàáfíà jọba àwa ara wa rú. Nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lọ́jọ́ ajé Monday ní alẹ́, ó sọ wípé àwọn tí wọ́n jẹ́ ṣàǹkóṣàǹkó nínú ẹgbẹ́ òṣèlú PDP àwọn ti wá ibòmíì láti lọ ṣèpàdé o. Nígbà tí ó wá ń sọ̀rọ̀, ẹni tó jẹ́ bí adelé alága fún ẹgbẹ́ òṣèlú náà, ìyẹn Ambassador Ilya Damagum, ó sọ o, ó sì ó nàka àléébù síjọba Tinubu. Ó ní níṣe ló fẹ́ máa lo ipò rẹ̀ àti agbára tí wọ́n fún ọ, ó fẹ́ máa fi wáwọ́ àwọn alátakò balẹ̀. Ó ní bẹ́ẹ̀ ṣe rí, wọ́n ti ti olúléeṣẹ́ wa pa. Eléyìí wá jẹ́ bí ìwà àmúnisìn, bí ìwà tí àìlákàsí, bí ìgbà téèyàn kàn ń ṣe bó ṣe wù ú látọwọ́ ìjọba yìí ni o. Ó ní tá a bá ní ká máa ṣerú eléyìí báyìí, ó láwọn ò ní lajú àwọn lẹ̀ kí tàlùbọ̀ kò wọ́ o. Ìròyìn ń pọ̀ o, ṣùgbọ́n torí àkókò wa mo ṣe kinní ọ̀hún rébété ni. Ẹ lọ wo ìwé ìròyìn Nigerian Tribune kẹ́ ṣẹ̀rí ẹ̀ ń bẹ́ẹ̀.
Kẹ́mi náà mú ìròyìn eléyìí wá nínú ìwé ìròyìn Insight Ọ̀yọ́ ni mo rí ìròyìn yìí. Àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ kan tó ń pè fún ìlọsíwájú àti ìdàgbàsókè agbègbè Òkè Ògùn ODCF, wọ́n ti ké sí gómìnà Ṣèyí Mákindé wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé kí wọ́n ó tún àbádòfin tó ní ṣe pẹ̀lú àwọn lọ́balọ́ba, kí wọ́n tún ìwé náà kí wọ́n tún yẹ̀wò, nítorí wípé àwọn orí adé wa ní agbègbè Òkè Ògùn ọba ńlá ni wọ́n, wọn kì í ṣe ọba tí a fi ọwọ́ rọ́ sẹ́yìn. Àwọn ẹgbẹ́ kan tó ń pè fún ìdàgbàsókè àti ìlọsíwájú agbègbè Òkè Ògùn ni wọ́n ti ké sí gómìnà Ṣèyí Mákindé wípé kí wọ́n fi ọwọ́ ìpín dọ́gbandọ́gba àti àìfi ipò ṣègbè àti àìfigbákanbọ̀kan nínú bí igbá oko, kí wọ́n fi yẹ àbádòfin èyí tó ní ṣe pẹ̀lú àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́, kí wọ́n fi yẹ̀ wò, kí wọ́n sì má jẹ́ kí àwọn ọba wa lágbègbè Òkè Ògùn kí wọ́n má wà ní ipò ẹ̀yìn, nítorí wípé ọba ńlá ni àwọn ọba wa lágbègbè Òkè Ògùn, wọn kì í ṣe ẹni àfọwọ́rọ́ sẹ́yìn gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Àtẹ̀jáde náà òun ni ààrẹ ẹgbẹ́ tó ń pè fún ìlọsíwájú àti ìdàgbàsókè agbègbè Òkè Ògùn, ààrẹ wọn ló fọwọ́ sí ìwé ọ̀hún, ìyẹn amòfin àgbà Ahmed Raji.
Èyí tí akọ̀wé náà tóun náà tún bu ọwọ́ lu ìwé ọ̀hún, ìyẹn Adébímpé Adéròmú, tó fi mọ́ ẹni tó ń rí sí ẹ̀ka ìpolongo wọn, ọmọọba Rẹ̀mí Adégbọlá. Wọ́n rọ gómìnà Ṣèyí Mákindé wípé kó fi ojú lámìntọ́ kó fi wo ọ̀rọ̀ náà. Nínú ọ̀rọ̀ náà ni wọ́n ti kọ́kọ́ gbé oríyìn ràbàǹdẹ̀ tí wọ́n sì míṣẹ́ rí ọwọ́ sí gómìnà Ṣèyí Mákindé pẹ̀lú ìgbésẹ̀ tó gbé yìí láti jẹ́ kí àwọn kan kí wọ́n wà lókè, kí àwọn kan kó sì jẹ́ ẹni à ń tẹ̀lé, ṣùgbọ́n o kí wọ́n má ṣe fi ọwọ́ àìṣe ètò ìpín dọ́gbandọ́gba kí wọ́n má fi bọ̀ ọ́, nítorí wípé àwọn ọba wa lágbègbè Òkè Ògùn ọba ńlá ni wọ́n, kí wọ́n sì jẹ́ kí kinní náà kó dúró kó sì lọ bó ṣe yẹ kó lọ. Ìwé ìròyìn Insight Ọ̀yọ́ ló kọ ìròyìn náà, ẹ lè mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde láàárọ̀ yìí, wọ́n ní bí a ṣe yan àwọn ọmọ oyè tí ó díje dupò ààrẹ ní ọdún 2027 tí wọ́n bá ń kọrin bó tiẹ̀ dìbò ó ti wọlé fún ọ Peter Obi, kó yá pa ọ̀nà dà kò sọ́nà ń bẹ́ẹ̀ o. Ẹni tí ó jẹ́ bíi akọ̀wé ìpolongo fún ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyẹn Obiora Ifo, òun ló fi àtẹ̀jáde ọ̀hún ló fi léde ní ọjọ́ ajé Monday, tó sọ wípé gbogbo ohun tí wọ́n ń sọ yìí ó lọ́rọ̀ àhesọ ọ̀rọ̀ lásán èyí tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ ni o. Ẹgbẹ́ òṣèlú Labour ó ti wá ń sọ wípé ìlànà gbangba làṣááta ó ní àwọn ó fi ìlànà bí àwọn ó ṣe mú ọmọ oyè tí ó díje dupò ní gbogbo àwọn ipò tí àwọn èèyàn ó dìbò yàn wọ́n sí tó bá di ọdún 2027 láti inú ẹgbẹ́ àwọn, àti pé kò sí ọmọ ẹgbẹ́ kankan tí ó ní ohun tí wọ́n ń pè ní automatic ticket, ìyẹn ni pé bó tiẹ̀ dìbò ìwọ la mú.
Ó ti wọlé.
Ó ní kò sí ní tó jọ o. Ó ní eléyìí tún wá, ó ní ó tún kan Peter Obi gan, ó láwọn ò ní fún un ní tíkẹ́ẹ̀tì pé máa lọ kó lọ sojú wa. Ọ̀rọ̀ yìí ni wọ́n sọ o láti fi yanjú ọ̀rọ̀ kan tó ń jà ràìnràìn nípa bí àwọn ilé ìròyìn kan bí wọ́n sì gbé wípé tó bá ti di ọdún 2027 látàrí bí Peter Obi bó ṣe ṣe dáadáa tó wẹ̀ tó yán kàìnkàìn lọ́dún 2023 níbi ìdìbò ọ̀hún, wípé òun ni àwọn ó fà kalẹ̀ o. Wọ́n sọ, wọ́n ní àwọn fẹ́ sọ yanya báyìí pé ṣe ni wọ́n sì ọ̀rọ̀ mú máwọn lẹ́nu o, wípé àwọn ò sọ bẹ́ẹ̀, ohun tí àwọn oníròyìn sọ ohun irọ́ bàǹtàbàǹtà ni. Lóòótọ́ wọ́n sọ wípé àwọn ò takò pé kí ẹnikẹ́ni kó má díje dupò lábẹ́ àbúradà ẹgbẹ́ òṣèlú àwọn tó jẹ́ ti Labour tó bá di 2027 o, ṣùgbọ́n àwọn fẹ́ kó yé àwọn èèyàn wípé ẹgbẹ́ òṣèlú àwọn ní òfin tó fìdí múlẹ̀ tó sì ṣe wà ńlẹ̀ gẹ́gẹ́ bí ètò táwọn fi yan àwọn ọmọ oyè tí ó díje dupò. Ìròyìn ọ̀hún pọ̀, ẹ wọ inú ìwé ìròyìn Nigerian Tribune kẹ́ ẹ ṣẹ̀rí ẹ̀ ń bẹ̀ láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn The Nation ni mo rí ìròyìn yìí o. Ẹ̀rín ti ń pa ẹ̀kẹ́ àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ báyìí lórí bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ń san owó kan tó tó 35 náírà gẹ́gẹ́ bí owó àjẹmọ́nú àti àwọn owó kan tó ní í ṣe pẹ̀lú àjẹmọ́nú wọn. Ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gùnlé sísan owó kan fún gbogbo àwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ lábẹ́ ìṣàkóso ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Owó àjẹmọ́nú ọ̀hún ni ó tó 35 náírà, ìyẹn 35,000 naira gẹ́gẹ́ bí owó àjẹmọ́nú. Eléyìí yóò sì ní í ṣe pẹ̀lú bí ipò wọn bá ṣe pọ̀ àti bí ipò wọn bá ṣe ga sí ni owó yìí yóò ṣe pọ̀ sí o, láti ṣàtìlẹ́yìn fún wọn àti láti jẹ́ kí wọ́n mọ̀ wípé ìjọba àpapọ̀ wọ́n mọ pàtàkì àwọn òṣìṣẹ́ wọn, bẹ́ẹ̀ ni láti ṣàtìlẹ́yìn fún wọn kí ohun gbogbo àti kí ayé kó tún lè rọrùn gbé fún àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀. Ọ̀rọ̀ yìí ló di mímọ̀ nínú ọ̀rọ̀ kan èyí tí olùṣirò owó àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà tó fi síta, èyí tó gba ti ọwọ́ adarí àti ọ̀gá àgbà fún ẹ̀ka ìròyìn wọn, ìyẹn ọ̀gbẹ́ni Báwà Muka. Òun ni ó jẹ́ kí ọ̀rọ̀ yìí di mímọ̀ tó ìṣàlàyé wípé ìjọba àpapọ̀ ni wọ́n ti ń san owó yìí tí wọ́n sì ti san fún àwọn ìṣíkíní. Ó wá ń ké sí gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ tó jẹ́ wípé wọn ò tí ì rí tiwọn. Ó ní ẹ lọ fọkàn balẹ̀, ẹ̀yin náà ẹ máa rí tiyín, ó máa kàn yín Kò tí ì kàn yín ni ò tí fi kàn yín, tó bá ti kàn yín yóò kàn yín, kẹ́ ẹ lọ fọkàn balẹ̀.
Balẹ̀.
Ìwé ìròyìn The Nation ló di ìròyìn ọ̀hún jáde, ẹ lè mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Ó di wọ́n máa pè yín, kò tí ì kàn yín nù. Àwọn aṣojúṣòfin wọ́n mọ̀ ti fa àbádòfin tí ó sọ pé kí wọ́n ó pọn dandan fún àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà tó bá tó bò dì pé bí wọn ò bá dìbò, ìyà tó dópin ni wọ́n ó fi jẹ wọ́n lábẹ́ òfin. Wọ́n ti fàyọ fódà bí ẹ̀ ń yọ jìgá o. Ẹni tó jẹ́ bí abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin nílẹ̀ wa, ìyẹn Right Honourable Abbas Tajudeen, òun ló ti yọ àbádòfin ọ̀hún tó pọn dandan fún gbogbo àwọn èèyàn tí wọ́n bá ti tó bòdì ńlẹ̀ wa Nàìjíríà pé dandan lá òun ní ká ẹ lọ dìbò. Ó ní pé àwọn ti fa àbádòfin ọ̀hún yọ o. Àbádòfin ọ̀hún tí ẹni tí ó jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin, ìyẹn Honourable Adama Ago, tí òun náà tí ó buwọ́lù tó fi ìfẹ̀yìn tó fi sọ́pọ́ọ̀tì abẹnugan ilé-ìgbìmọ̀ asòfin, òun ni wọ́n fi sí iwájú ilé pé àwọn fẹ́ kí àwọn ọmọ Nàìjíríà kí wọ́n máa dá sí ní tó bá jẹ́ bí ọ̀rọ̀ ìbò, ká lè bá fi ẹsẹ̀ ìjọba àwa ara wa kí wọ́n bá lè fi múlẹ̀. Abẹnugan lé ló wá ń sọ o. Ó ní ìgbésẹ̀ táwọn gbé ọ̀hún, ó ní àwọn gbé o lẹ́yìn tí àwọn ti fi orí korí tí àwọn sì fi kùn lukùn pẹ̀lú gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn lórí ọ̀rọ̀ náà. Ó ní dípò kí àwọn wá máa fi dandan là mú àwọn ọmọ Nàìjíríà pé dandan sẹ́ ẹ jáde ẹ lọ dìbò, ó ní àwọn tí ń wá àwọn ọ̀nà míì o tí ó tún mú bí kóríyá àti ìwúrí fún àwọn ọmọ Nàìjíríà láti jẹ́ kí ìbò dídì kó jẹ́ ohun tí yóò wù wọ́n láti dì. Nígbà tí wọ́n wá fa àbádòfin ọ̀hún yọ, ó ní àwọn ó sì máa fi kùn lukùn pẹ̀lú àwọn èèyàn o lórí ọ̀nà tí àwọn ò fi jẹ́ kí àṣà ìjọba àwa ara wa àti bí a ṣe lè máa fi ọwọ́ sí, bí a ṣe lè máa dá sí ọ̀rọ̀ tó ń lọ nínú gbogbo tó ní ṣe pẹ̀lú ìjọba àwa ara wa kó di òun nílẹ̀ Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ni ẹni tó jẹ́ abẹnugan nílẹ̀gbìmọ̀ asòfin tí ó fi léde láti ọwọ́ ẹni tó jẹ́ bí alábàáṣiṣẹ́ pàtàkì rẹ̀ lórí ìròyìn àti ọ̀rọ̀ tó ń lọ, ìyẹn Musa Abdullahi Krishi, tí ìyẹn fi síta ní ọjọ́ Monday, ọjọ́ Ajé, tó sọ wípé tá a bá ní ká wò lóòótọ́, àwọn orílẹ̀-èdè tó yẹ pé ìjọba àwa ara wọn fẹsẹ̀ múlẹ̀ ní ilẹ̀ wọn bíi ilẹ̀ Australia, Belgium àti ilẹ̀ Brazil, àwọn náà wọ́n ti fi dandan mú àwọn èèyàn pé ẹ lọ dìbò, ṣùgbọ́n wá ní pé àwọn tí wàá ń wò wípé ọ̀nà ẹnu èèyàn ń padà à ń bẹ̀lẹ̀ tà sí ọ̀nà oko, èèyàn ń padà à ń bẹ̀lẹ̀ tà sí ọ̀nà ẹnu, wípé àwọn wàá wọ́ ọ̀nà míì ní o tí yóò rọ toró tẹlẹ̀ mú ọmọ ilẹ̀ Nàìjíríà tí ó rọ̀ wọ́n lọ́rùn. Ìròyìn ọ̀hún ó wà nínú ìwé ìròyìn Nigerian Tribune láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ó ṣe o, òṣìṣẹ́ ránṣọránṣọ kan ni ó fi ọ̀bẹ ó fi gún arákùnrin kan ní ìpínlẹ̀ Ondo. Arákùnrin ọ̀hún ló bá ṣubú wọjọ lọ, ló bá jọlọ́run nípè o. Ilé ẹjọ́ májísírèètì tó kalẹ̀ sí ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti fi páńpẹ́ ọba mọ́ arábìnrin kan tó jẹ́ òṣìṣẹ́ ránṣọ-ránṣọ ẹni ọdún 23 ní í ṣe o, tí wọ́n pe orúkọ rẹ̀ ní Faith Adéọlá. Nínú àtẹ̀jáde èyí tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n fi síta tó sì tẹ àwọn oníròyìn lọ́wọ́ ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé ẹ̀sùn ìpànìyàn ni wọ́n fi kan arábìnrin yìí, tí wọ́n sì fi ẹ̀sùn náà kàn wípé ó ṣe ikú pa ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Gbẹ̀ngà Olóòtú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, agbèfọ́ba tó fi páńpẹ́ ọba mọ́ arábìnrin yìí ni wọ́n sọ yìí pé ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní ìjọba ìbílẹ̀ Ọ̀ká Àkókó lágbègbè náà, tí wọ́n sì ti fi páńpẹ́ ọba mọ́ wọn ni ó dá ọ̀ràn yìí ní ọjọ́ 8 oṣù karùn-ún tí a wà yìí ọdún 2025, lẹ́yìn awuyewuye àti aáwọ̀ kan tó wáyé láàrin arábìnrin tó jẹ́ ránṣọránṣọ àti ẹnìkan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Gbẹ̀ngà Olóòtú. Kí ló fa ìjà? Nǹkan tó fa ìjà láàrin wọn ni wípé kinní kan tó máa ń jẹ́ kí ní ọba kó tún lágbára sí i láti lò fún nǹkan míì, ìyẹn stabilizer, òun ni ó sọnù, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní nàka àlébù síra wọn wípé ìwọ ló gbé, èmi kọ́, ìwọ ló gbé. Lọ̀rọ̀ yìí bá de gbọ́n mi sí omi òtó, kó tó di pé òun ó lọ fa ọ̀bẹ yọ, tó sì fi ọ̀bẹ ọ̀hún tó fi gun ní igbá àyà kẹ̀tìkẹ̀tì, ó bá lọlẹ̀ kó tó di wípé òun ó ṣẹ́jú pẹ́.
Ó ti di wọ́jọ́ lọ o. Iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n fi páńpẹ́ ọba mú arábìnrin yìí nígbà tí wọ́n taari ẹ̀ sí iwájú ilé ẹjọ́, adájọ́ fi gègé lu yín kékékéké, ó ní ó jẹ̀bi lábẹ́ ìwé òfin abala 316 àti abala 319 ìwé òfin tí ìpínlẹ̀ Ondo ń lò. Fún ìdí èyí, ẹ lọ tì í mọ́ gbàgà. Arábìnrin yìí ó ní òun ò jẹ̀bi ẹ̀sùn, kí ilé ẹjọ́ kí wọ́n gba béèlì òun, ṣùgbọ́n ilé ẹjọ́ ní rárá o, àwọn ò ní gba béèlì rẹ̀, kí wọ́n lọ tì í mọ́ gbàgà. Adájọ́ arábìnrin R.I. Adélákin ó wá sún ìgbẹ́jọ́ ọ̀hún sí ọjọ́ 29 oṣù karùn-ún tí a wà yìí láti tẹ̀síwájú nínú ọ̀rọ̀ náà. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde, ẹ̀ lè mú kẹsìrí ẹ̀ níbẹ̀.
Jẹ́ sáré fi eléyìí kún láti inú ìwé ìròyìn Daily Post tó jáde láàárọ̀ yìí. Ẹni tó jẹ́ olùṣirò owó àgbà fún ilẹ̀ wa Nàìjíríà, ìyẹn Shamsuddin Babatunde Ògúnjìmí, òun ló ti sọ wípé àwọn fi ara mọ́ pé kí àwọn wá ọ̀nà, gbogbo ọ̀nà tí àwọn fi fi kún owó tí àwọn ò mọ̀ fi ṣọwọ́ sí iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn Olúmúyìwá Adéjọbí, òun ló sọ lánàá tó sì sọ wípé olùṣirò owó àgbà òun ló sọ èyí di mímọ̀ nígbà tí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá tó ṣe ẹ̀ńlẹ́ńbẹ̀hún tó ṣe sí ní ọ́fíìsì rẹ̀. Gẹ́gẹ́ bí ó ti sọ, ó ní Olújìmí ó mọ rírì ipa ribiribi tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ń kó lórí ètò ààbò nílẹ̀ wa. Ó sì wá tẹnumọ́ pé àwọn nílò láti fi kún bí àwọn ṣe ń fi owó tí àwọn fi ń ran iléeṣẹ́ náà lọ́wọ́ láti ṣe iṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́ àti gẹ́gẹ́ bí ó ti yẹ. Olùṣirò owó àgbà òun ló wá sọ ọ́, ó sọ wípé iṣẹ́ takuntakun ó ní iléeṣẹ́ ọlọ́pàá ń ṣe o, àwọn sì ti pọ́n ní dandan fún àwọn tí wọ́n ń ṣe ààtò owó ìlú wípé àwọn ti fara mọ́ wípé kí àwọn tó wá àwọn ọ̀nà míì àti ọ̀nà míì tí àwọn fi fi kún owó tó ń wọlé sí iléeṣẹ́ ọlọ́pàá, wípé tí ohun tí àwọn nílò tó bá tó, tí àwọn sì ní ìfọwọ́sowọ́pọ̀ àti gbogbo tí àwọn ṣe pọ̀ bó ṣe yẹ. Ó ní bí àwọn ṣe fẹ́ kó rí lórí ọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá àti ọ̀rọ̀ ètò ààbò ńlẹ̀ wa, ó ní yóò di òun. Ó wá sọ wípé tí àwọn bá ṣiṣẹ́ pọ̀ takuntakun, ó ní kò ní sí wàhálà lágbọn ọ̀rọ̀ ètò ààbò. Nígbà tó ń fèsì, ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ńlẹ̀ wa Nàìjíríà, ìyẹn Ẹgbẹ́tókun, ó dúpẹ́ o lọ́wọ́ olùṣirò owó àgbà àti àwọn ìgbìmọ̀ tó ń bá ṣiṣẹ́ fún àbẹ̀wò tí wọ́n ṣe. Ó sì mọ rírì iṣẹ́ takuntakun tí iléeṣẹ́ olùṣirò owó àgbà tó ń ṣe láti rí wípé kùdìẹ̀kudiẹ kò bá ọ̀rọ̀ ètò òṣùná nílẹ̀ wa. Ó yìn ó lù lọ́gọ̀ọ́ ẹnu o. Ó ní wípé tí ò bá sí owó tó tó fún iléeṣẹ́ ọlọ́pàá, àwọn ò ní lè máa ṣeṣẹ́ àwọn bó ti tọ́, àti pé àwọn ò ní lè máa ṣeṣẹ́ àwọn iṣẹ́ ọlọ́pàá nílànà tòde òní. Ó wá tún sọ ọ́, ó ní àwọn mọ rírì iṣẹ́ tí olùṣirò owó àgbà tó ń ṣe nílẹ̀ wa, àwọn sì ní ìgboyà nínú rẹ̀ wípé gbogbo ohun tó bá tọ́ òun náà ni ó ṣe o láti rí i pé iṣẹ́ ọlọ́pàá ó ṣeé ṣe lọ́nà tó yẹ àti ní ìbámu pẹ̀lú ìlànà ti òde òní. Inú ìwé ìròyìn Daily Post ni ìròyìn ọ̀hún ti jáde láàárọ̀ yìí o.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Arákùnrin kan rèé o tí ẹsẹ̀ kẹta rẹ̀ ó ti tì í lọ sí ibi tí ò dára báyìí, gbogbo ìyókù ọjọ́ ayé rẹ̀ nínú ọgbà túnirọ ni yóò ti lò ó.
Kó lọ́ọ́ máa tún ọ̀rọ̀ ń bẹ̀.
Arákùnrin kan rèé tí adájọ́ ilé ẹjọ́ tó wà ní ìlú Èkìtì ní Adó Èkìtì tí wọ́n ti fi ọwọ́ òsì júwe ọgbà túnirọ fún yín pé gbogbo ìyókù ọjọ́ ayé rẹ̀ nínú ọgbà túnirọ yìí ló ti lò ó. Ẹ̀sùn tí wọ́n fi kan arákùnrin ni wípé ó fi tipátipá ó fi ṣe kinní yẹn fún ọmọ ìyàwó rẹ̀, ìyẹn ọmọ tí ìyàwó rẹ̀ tó gbé wá yàn kọ. Nínú ìwé ìròyìn Punch tí ìròyìn yìí fẹjú kẹ̀kẹ́kẹ́ sí, arákùnrin yìí ni wọ́n pè ní ẹni ọdún 66 tí wọ́n pe orúkọ rẹ̀ ní Jayé Ọba Olúwafẹ́mi, tí wọ́n sọ wípé ó ti fi ojú balẹ̀ ẹjọ́ tí ilé ẹjọ́ sì ti júwe ọgbà atúnirọ̀ fún torí wípé ọmọ ọdún 14 Ló ṣe kinní yẹn fún tó sì bà ibẹ̀ jẹ́ pátápátá. Adájọ́ ilé ẹjọ́ tó fi ìdí kalẹ̀ sí ìlú Adó Èkìtì ni wọ́n dá ẹjọ́ yìí lánàá ọjọ́ Ajé. Olúfẹ́mi ni wọ́n sọ wípé ó ti dáràn, bẹ́ẹ̀ ni ó ti ṣe ohun tẹ́nìkan ò ṣe rí. Ṣe bí ẹni tó bá ṣe ohun tẹ́nìkan ò ṣe rí, ojú rẹ̀ yóò rí ohun tẹ́nìkan ò rí rí ni. Ìdí rèé tí adájọ́ yìí tó fi gègé lu yín kékéńkéké wípé ìwọ ó fi tipátipá bá ọmọ ọdún 14 lò pọ̀, tó sì jẹ́ pé ọmọ ọdún 14 yìí ilé ẹ̀kọ́ Pàyàmọ́rí primary 6 ni ó wà o, tí ó ti ń kàwé rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Báwo ni ìṣẹ̀lẹ̀ yìí ṣe ṣẹlẹ̀? Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́. Ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ pẹ̀lú nǹkan tí ọmọdébìnrin yìí tó sọ fún àwọn adájọ́. Ó ní òtítọ́ ni wípé arákùnrin yìí ó fẹ́ ìyá mi nígbà tí ìyá mi kọ bàbá mi sílẹ̀, ṣùgbọ́n àjọ gbé papọ̀, ìyá mi àti èmi à ń jọ ń gbé lọ́tọ̀ọ̀tọ̀. Arákùnrin yìí ó máa ń wá sí ilé wa tí ó sì wá sùn ní o. Ṣùgbọ́n ní ọjọ́ kan ní inú oṣù kẹwàá ni ìyá mi wọ́n rìnrìn àjò lọ sí ìlú Èkó, bàbá yìí sì wá sùn ní ilé wa. Ṣùgbọ́n gbà tó di láàrin òru ló bá dé ọ̀dọ̀ mi tó sì bẹ̀rẹ̀ sí ní fọwọ́ kàn mí débi wípé ó ṣe kinní yẹn o. Ìgbà tó ṣe kinní yẹn ni ẹpọ́n ń ṣẹ́ níbi kọ̀lọ̀fín ara òun. Ó nígbà tí ìyá òun dé, òun pé ìyá òun sì ṣàlàyé fún, ṣùgbọ́n ìyá kò kọbi ara sí i. Bẹ́ẹ̀ ni ó jiyàn yìí pé irọ́ ni gbẹ́nu ẹ sọ̀hún. Òun bá mú ọ̀rọ̀ yìí, òun fi ń lọ káàkiri débi wípé ó dé ọ̀dọ̀ ọ́fíìsì gómìnà ní ìpínlẹ̀ náà láti ọ̀dọ̀ àwọn tó ń rí sí ọ̀rọ̀ tó kan obìnrin àti lílo obìnrin lọ́nà tí kò bófin mu ni wọ́n bá fi páńpẹ́ ọba mú arákùnrin yìí. Ṣùgbọ́n o, àti gbẹ́ndù àti ahéré, adájọ́ ó ti júwe ọgbà atúnirọ fún gbogbo ọjọ́ ayé rẹ̀ nínú ọgbà atúnirọ ni yóò ti lò ó. Ẹ fẹ́ wò ó, ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde, ẹ lè mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Ó dà bẹ́ẹ̀.
Bó ṣe dànù.
Eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Sáà mọ̀ pé èèyàn àtiró náà ló gbé eégún àtiró Bẹ́ẹ̀ ni, ìjọba ìlú Saudi ó ní wọ́n ti dá àáfàá tó ń ṣiṣẹ́ ní ìlànà ti ọ̀nà ti mùsùlùmí tó wà ní ìlú Kaduna, ìyẹn Sheikh Gumi, wọ́n ti dá padà wípé o ò ní lè lọ́wọ́ sí gbogbo ètò tí ó lọ ní ti áàjì ti ọdún yìí.
tó wọlé.
Nígbà tí ó ń fi ọ̀rọ̀ ọ̀hún léde nínú ọ̀rọ̀ kan tó fi sí ojú òpó ayélujára ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook rẹ̀ lọ́jọ́ ajé Monday, ẹni Ọlọ́run náà òun ló sọ ọ́, ó lóun ti padà sílẹ̀ Nàìjíríà báyìí o, látàrí bí ìjọba ìpínlẹ̀ ní ìjọba Saudi bí wọ́n ti dé òun padà pé ọkàn àwọn ò balẹ̀ pẹ̀lú bí òun ṣe wà ní ilẹ̀ mímọ́ náà lẹ́yìn bí wọ́n ti fóun ní ìwé ìrìnnà àti ìwé ìgbélùú láti wá ṣe iṣẹ́ hajj níbẹ̀. Ó wá sọ ọ́, ó ní kò sí àní-àní ńbẹ̀. Ó mọ̀ péjọba ilẹ̀ Nàìjíríà ó ní wọ́n lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú ìjọba tilẹ̀ Saudi torí pé wọ́n ti ṣe ìpinnu wípé gbogbo ohun tí ó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tòun òun ni àwọn ò mú gbọ́, tí àwọn ò sì ní jẹ́ kí òun ó rí iṣẹ́ olóore hajj ti ọdún yìí ṣe o. Nígbà tó wá ń sọ̀rọ̀ síwájú, ó fi àdúrà ó fi sin àwọn tí wọ́n lọ fún hajj ọ̀hún o. Ó ní láyọ̀ àti àlàáfíà ni wọ́n padà. Ó ní òun sì tún wá gbàdúrà fún àlàáfíà àti ìtẹ̀síwájú ilẹ̀ Nàìjíríà. Ó sọ síwájú o, ó ní alihamdulilayi, ó ní òun ti parí iṣẹ́ hajj òun o, òun sì ti padà sí ilẹ̀ Nàìjíríà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Ọlọ́run ọba Allah tó sọ nínú Kùránì wípé tí èèyàn bá fẹ́ lọ sí ilẹ̀ Saudi, ilẹ̀ mímọ́ Saudi fún hajj àbí umra, ṣùgbọ́n tí wọn ò bá gbà láyè, ó ní kí ẹni ọ̀hún kó wá nǹkan kan láti pa láti ṣe ìrúbọ, nítorí pé ohun tí ó túmọ̀ sí níwájú Ọlọ́run ni pé òun ti wẹ̀, òun ti yán kàìnkàìn lórí ọ̀rọ̀ hajj àti umra. Ó lóun tá a mọ̀ ni, ó nítorí bí òun ṣe máa fi ojú sùnùkùn wo àwọn ọ̀rọ̀ tí ń lọ lágbàáyé àti ní ọ̀rọ̀ tilẹ̀ Nàìjíríà, ó ní ò jẹ́ kí ọkàn ìjọba Saudi kó balẹ̀ pẹ̀lú bí òun ó ṣe wà ń bẹ̀ láti ṣeṣẹ́ olóore hajj lẹ́yìn tí wọ́n ti fóun ní ìwé ìrìnnà, ìyẹn visa, láti wá ṣe hajj òun. Ó lóun dúpẹ́ lọ́wọ́ ìjọba Nàìjíríà o. Ó ní àwọn náà ni wọ́n ti sọ wípé gbogbo ọ̀rọ̀ tó bá ti jẹ mọ́tò òun pátápátá òun làwọn ó mú lọ́wọ́, òun làwọn ó gbélé kàn pẹ̀lú ìjọba ilẹ̀ Saudi. Ó ní eléyìí Ó ló wá fìdí rẹ̀ múlẹ̀ wípé bí a ti ní òmìnira àti àlàáfíà tó láti ṣe ohun tá a fẹ́ lábẹ́ ìjọba àwa ara wa. Ó wá sọ síwájú o, ó ní lásìkò tó ń wà yìí o, ó lóun wà á ráyè láti mójútó ọ̀rọ̀ ìlera òun àti ọ̀rọ̀ iṣẹ́ ọ̀gbìn òun. Ó ní ká máa gbàdúrà fún àwọn tí wọ́n lọ ní pé kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n ó padà bọ̀ láyọ̀, kí ilẹ̀ wa Nàìjíríà kó sì máa tẹ̀ síwájú. Tí ẹ̀ bá gbàgbé, àwa tá a mọ̀ nípa ọ̀rọ̀ Sheikh Gumi yìí, òun ló máa ń sọ wípé kàkà kíjọba kí wọ́n máa pa àwọn agbésùmọ̀mí, ó ní ẹ jẹ́ ká bá wọn fọwọ́sowọ́pọ̀ ní, ká sì bá wọn jíròrò, ká sì forí jì wọ́n, ká wá fi wọ́n wọ̀ sáàrin àwọn èèyàn. Gbogbo ohun tó máa ń sọ yìí, òun ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà máa bu ẹnu àtẹ́lù o, tí wọ́n sì máa takò. Ṣùgbọ́n gbogbo ọ̀nà láti wá gbọ́ ọ̀rọ̀ láti ẹnu ìjọba Saudi àti láti ẹnu ìjọba Nàìjíríà òun ni ó já sí pàbó báyìí, torí pé wọn ò rí wọn bá sọ̀rọ̀. Ní bákan náà, ẹni tó jẹ́ bíi igbákejì olùdarí fún ọ̀rọ̀ tó ń lọ àti ìpolongo ní àjọ tó ń ṣe kò kárí ọ̀rọ̀ hajj nílẹ̀ Nàìjíríà, Fatima Sandra Usara, òun náà ni ò lè sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí torí pé wọn ò rí bá sọ̀rọ̀ o. Gumi ó ti padà sí ilẹ̀ Nàìjíríà, ó lóun sì mọ̀ bó ṣe ń lọ. Ìjọba Nàìjíríà àwọn ni wọn ò jẹ́ kí ìjọba Saudi kí wọ́n ó fóun láyè láti ṣe olóore hajj tọdún yìí. Ó wà nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, ẹ mú kẹ́ ẹ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ìjì líle àti afẹ́fẹ́ ó sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn di aláìnílé lórí ní ìpínlẹ̀ Kano. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde. Ọ̀pọ̀lọpọ̀ ìjì àti afẹ́fẹ́ líle ni ó ti ṣẹlẹ̀ ní àwọn agbègbè kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Madobi ní ìjọba ìbílẹ̀ Madobi ní ìpínlẹ̀ Kano. Afẹ́fẹ́ líle àti ìjì yìí òun ló ṣẹlẹ̀ ní òrùmọ́júmọ́ ọjọ́ àìkú, tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọn ò ní ilé lórí mọ́ báyìí nítorí afẹ́fẹ́ líle yìí. Kódà ogunlọ́gọ̀ àwọn ènìyàn yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ra àwọn ẹ̀bẹ̀ tí wọ́n sì ń pariwo sétí ìjọba ìpínlẹ̀ náà tó fi mọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi ìdérùn, ẹ tètè wá ràn wá lọ́wọ́, nítorí wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí ó gbomi lójú ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn agbègbè ní ìjọba ìbílẹ̀ Madobi yìí òun ni ó fara káásá ní ìpínlẹ̀ Kano. Lára wọn ni àti rí agbègbè kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Hunguwa Dawa àti Santambode àti Jingamba, Tirikandawa, Chinkawa, Chingawa, Kumbariyi àti ọ̀pọ̀lọpọ̀ àwọn àdúgbò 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 ní ìjọba ìbílẹ̀ tí wọ́n pè ní Madobi. Nínú ọ̀rọ̀ tí àwọn tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ náà tí wọ́n fi léde, wọ́n ṣàlàyé wípé afẹ́fẹ́ líle yìí òun ni ó ṣẹlẹ̀, tó sì jẹ́ wípé nígbà tí àwọn ènìyàn ń sùn lọ́wọ́ ni afẹ́fẹ́ yìí ló bẹ̀rẹ̀ sí ní fẹ́ gbàgbàgbàgbà gbogbogbò tó sì da tó sí ilé ọ̀pọ̀lọpọ̀ lọ. Kí Ọlọ́run kó ṣàánú wa ní orílẹ̀-èdè yìí pẹ̀lú ìṣẹ̀lẹ̀ làlúrí. Ìwé ìròyìn Punch ni ó Punch ìròyìn ọ̀hún jáde o, ẹ lè mú kẹsì rí ẹ̀ níbẹ̀.
Ọkọ̀wé ìròyìn Vanguard ni mo wọ̀ lọ sí ilẹ̀ Kano tí mo fi bá ọ níbẹ̀ láàárọ̀ yìí, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé àwọn ọ̀dọ́ kan tí inú ń bí òní ti fárígá o, tí wọ́n sì faraya ní wọ́n bá sọ iná sí iléeṣẹ́ ọlọ́pàá kan tó wà ní ìjọba ìbílẹ̀ Rano ní ìpínlẹ̀ Kano, torí bí látàrí bí àwọn ọlọ́pàá bí wọ́n ṣe fi ọwọ́ líle tí wọ́n fi mú ìkan lára wọn, ìyẹn Abdullahi Musa. Wàhálà náà ń ló yá só tí ìjàngbọ̀n náà tó sì falafala nígbà tí wọ́n fi iná sí iléeṣẹ́ ọlọ́pàá náà, tí wọ́n sì dáná sun ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀, tí wọ́n sì bà àwọn ohun tó pọ̀ jẹ́ níbẹ̀. Ní báyìí náà, ní àtàrí bí ìṣẹ̀lẹ̀ ṣe ṣẹlẹ̀, àtẹ̀jáde kan tí iléeṣẹ́ ọlọ́pàá tó fi jíta òun ló sọ wípé ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá níléeṣẹ́ ọlọ́pàá náà, yẹn DPO, òun ló ti jẹ́ Ọlọ́run nípè níbi ìkọlù náà o. Nígbà tí ó ń fi ọ̀rọ̀ òun léde lánàá, iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Kano ó sọ wípé alẹ́ ọjọ́ ìsinmi ọjọ́ Sunday ó ní ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún bó ṣe sọ, ó ní Abdullahi Musa, ẹni tó ń tún ọ̀kadà ṣe, ó ní àwọn ọlọ́pàá ó ní wọ́n gbé ní alẹ́ ọjọ́ Sunday látàrí bí àwọn ènìyàn bí wọ́n ti wá fi ẹ̀sùn kàn án wípé ṣe ni ó máa wọ ọ̀kadà rẹ̀ láì bìkítà fún ẹ̀mí àti dúkìá, torí wípé ó dàbí ẹni pé ń máa ń fẹ́ nǹkan àbí lá nǹkan. Nígbà tí ó wà lákòótó àwọn ọlọ́pàá, wọ́n ní ṣe ni ó rẹ Musa o, tí wọ́n sì gbé dìgbàdìgbà dìgbàdìgbà ó di ilé ìwòsàn ńlá ti Rano níbi tí ó ti jí Ọlọ́run nípè ní àárọ̀ ọjọ́ ajé níbi tó ti ń gba ìtọ́jú. Ilé ọṣẹ́ ọlọ́pàá ó wá yan o, ó ní pé bí wọ́n ti gbọ́ ìròyìn ikú Musa, ó ní ó fa làlúrí o, tó sì fa wàhálà àti jàgídíjàgan tí àwọn ọmọ àsọta tí wọ́n wá fi àǹfààní náà tí wọ́n fi kọlu iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Rano. Níbi ìkọlù ọ̀hún, ó ní àwọn ọmọ àsọta ọ̀hún ni wọ́n ti juná sí àgọ́ ọlọ́pàá náà, tí wọ́n sì sọ iná sí àwọn abala kan níbẹ̀ àti ọkọ̀ méjì tí wọ́n sì bà ọkọ̀ tó 10 níye tí wọ́n bàjẹ́. Wọ́n ní níbi ìkọlù ọ̀hún, ó ní ọ̀gá ọlọ́pàá náà òun ló ti fara pa yánnayànna o, tí wọ́n sì gbó náà dìgbàdìgbà ó di ilé ìwòsàn ẹ̀kọ́ ńlá ti ilẹ̀ Kano, ìyẹn ti Aminu Kano Teaching Hospital, níbi tí òun náà ti já wàhálẹ̀ o. Àtẹ̀jáde wọn sọ wípé àwọn afurasí tí ó tó 27 níye òun ni àwọn ti fi páńpẹ́ ọba mú lórí ìkọlù náà. Ní báyìí ná, àwọn tí wọ́n fi ìròyìn síta láti agbègbè náà tí wọn ò fi orúkọ wọn síta, ó ní wọ́n sọ wípé wàhálà ọ̀hún ó bẹ́ sílẹ̀ o nígbà tí àwọn ọlọ́pàá tí wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn tako tako sáàrin àwọn afẹ̀hónúhàn tí wọ́n sì mú tí wọ́n fi tí àwọn méjì láàrin wọn tí wọ́n fi ara pa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún tó ṣe sọ, ẹni tí ó sọ̀rọ̀ jáde tí ò forúkọ rẹ̀ síta, ó ní ṣe ni àwọn fẹ̀hónú hàn ní ìlànà ti àlàáfíà tí àwọn ò sì bà nǹkan jẹ́, àwọn kàn fẹ́ kí wọ́n ó dá wọn lóhùn ohun tó ṣẹlẹ̀ sí Abdullahi Musa ni, ṣùgbọ́n kàkà kí wọ́n fi fáwọn lésì ṣe ní bẹ̀rẹ̀ sí í yìnbọn sí àwọn. Ìyẹn ló jẹ́ kí àwọn méjì nú àwọn ó yẹ kí wọ́n farapa. Àwọn ọ̀dọ́ náà tí wọ́n farapa tí wọ́n pe orúkọ wọn ní Kabiru Muhammed àti Muhammed Ibrahim, àwọn náà ni wọ́n ti ń gba ìtọ́jú ní ilé ìwòsàn ti Rano General Hospital. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde ọ̀hún, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ míì bó tún ṣe sọ o, ó ní ọjọ́ burúkú èṣù gbomimu ló jẹ́ ní agbègbè náà o. Abdullahi Musa wọ́n ní èsì ọ̀daràn, ó ní wọ́n kàn mú ni, ó ní nísìn ó ti wá ó ti jọ́lọ̀ nípè ní táwọn ń fẹ́ òun ní ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ náà. Ẹni tí ó jẹ́ abẹnugan fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kano, Abdullahi Haruna, tó fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, òun ló sọ o, ó ní gbogbo ìwádìí fínífíní tó yẹ òun ni àwọn ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ náà o. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Rano, àwọn ó ṣèwádìí fínífíní lágbára Ọlọ́run. Ní báyìí náà, wọ́n ti sọ wípé ẹni tó yẹ bí kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ní ilẹ̀ Kano, ìyẹn Ibrahim Bakori, ó ti ṣe àbẹ̀wò sí ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ o. Ó sì sọ wípé àwọn ń fẹ́ kí àlàáfíà kó padà sí àdúgbò náà lẹ́yẹ ò sọ́kà. Ìwé ìròyìn Vanguard ní ọ̀hún ló ti jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Daily Post ni mo rí ìròyìn yìí. Alága ìjọba ìbílẹ̀ kan ní ìpínlẹ̀ Benue ó bú sẹ́kún gbaragada lórí ìṣẹ̀lẹ̀ àkọlù èyí tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ tó jẹ́ wípé okòó ènìyàn ló fara kááṣá níbi ìṣẹ̀lẹ̀ yìí. Okòó níye àwọn ènìyàn ní wọ́n fara kááṣá níbi ìṣẹ̀lẹ̀ àkọlù tuntun tó wáyé ní ìjọba ìbílẹ̀ kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní ìjọba ìbílẹ̀ Gínwá, ìwọ̀ oòrùn ìjọba ìbílẹ̀ Gínwá ní ìpínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bí alága ọ̀hún gẹ́gẹ́ bó ṣe wí, alága ọ̀hún ni wọ́n pe orúkọ rẹ̀ ní Omin Victor. Nígbà tó ń bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀ nínú fídíò kan tó fi sórí ayélujára, ó ń sọ̀rọ̀ tẹ̀dùn ọkàn tẹ̀dùn ọkàn, ó sì ń sunkún bí ọmọ kékeré. Ó ní ìjọba àpapọ̀ ẹ̀ ń wò wá níran púpọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ làlúrí ló ń ṣẹlẹ̀ ní ìjọba ìbílẹ̀ mi, débi wípé láìpẹ́ yìí kó tó di pé èyí tí wọ́n ṣekú pa 20 ènìyàn yìí kó tó di ipò ṣẹlẹ̀ láìpẹ́ yìí ni ìkọlù kan wáyé tó jẹ́ pé Àwọn ènìyàn tó fara kááṣá níbi ìṣẹ̀lẹ̀ yìí ó pọ̀ o, ṣùgbọ́n eléyìí tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ yìí ló gba omi lójú ènìyàn tí alága ọ̀hún tó sì ń sunkún. Ó ní nǹkan tó dùn òun ni wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí lágbègbè tó ti ṣẹlẹ̀ òun ni ó súnmọ́ ibi tí àwọn ọmọ iléeṣẹ́ ológun níbi tí wọ́n wà, tó jẹ́ wípé wọn ò tiẹ̀ mìíra tí wọn ò sì já kúnra rárá. Ó ní ìjọba àpapọ̀, kí ló ṣẹlẹ̀? Ṣé a ó máa dúró kí gbogbo àwọn ènìyàn kó kú tán ni? Ó ní ìdílé kan débi yìí pé wọ́n ṣekú pa bàbá àti ọmọkùnrin méjì tó ti dàgbà dáadáa. Ó ní ọjọ́ kan náà ni wọ́n dá wọn padà sínú erùpẹ̀. Ó ní fún ìdí èyí, ìjọba àpapọ̀, ẹ má wò wá níran ní ìjọba ìbílẹ̀ yìí. Alága ìbílẹ̀ yìí níbi tó ti ń sọ̀rọ̀ yìí kò mọ̀gbà tó fi ń sunkún, wọ́n ń rẹ̀ ẹ́, ó sì tún ń sunkún sí o. Ìwé ìròyìn Daily Post ni ó post ìròyìn àwọn jáde o. Kọlọ́run gbà wá lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń da omi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà rú. Tẹ́ ẹ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀, ẹ mú ìwé ìròyìn Daily Post kẹ́ ẹ ṣẹ̀rí ẹ̀ nínú rẹ̀.
Nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí, òun ló sọ wípé ìjọba àpapọ̀ wọ́n ti fi ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́jọ, wọ́n ti fi ìgbìmọ̀ kan lélẹ̀ tí ó ṣe kòǹkárí bí wọ́n ó ṣe rí sí bí wọ́n ó ṣe tún bí wọ́n ó ṣe parí ilé tó lé ní 750 ó lé ní 53 ẹnu mi àgò, ilé tí wọ́n ní ẹni tó fìgbà kan jẹ́ gómìnà báńkì àpapọ̀ ilẹ̀ wa nígbà kan, ìyẹn Godwin Emefiele, ẹni tí wọ́n fi ẹ̀sùn ìṣòwò ìlú mọ̀kùmọ̀kù tí wọ́n fi kàn wọ́n ní wọ́n ti fi ìgbìmọ̀ ọ̀hún lélẹ̀ tí ó ṣe kòǹkárí bí wọ́n ó ṣe yanjú ọ̀rọ̀ ilé náà. Tí a bá gbàgbé, àwọn ilé tí à ń wí yìí tí wọ́n sọ pé wà ní agbègbè Lokogoma nílùú Àbújá, ó ní wọ́n ti fà lé iléeṣẹ́ ìjọba tó rí sí ilégbèé àti ìdàgbàsókè agbègbè lọ́wọ́ láti ọwọ́ àwọn àjọ tó ń rí sí bí tó ń mójútó ṣíṣòwò ìlú mọ̀kùmọ̀kù, ìyẹn EFCC, látàrí bí ìjọba àpapọ̀ bó ṣe fún wọn ní ẹ máa nìṣó, òun fi ẹ̀yìn kínyín látàrí bí wọ́n ṣe fẹ́ gba àwọn ohun tí wọ́n ṣe ọ̀hún. Ẹni tó jẹ́ mínísítà fún ilégbèé àti ìdàgbàsókè agbègbè nílẹ̀ wa, ìyẹn Ahmed Dangiwa, òun ló fi ìgbìmọ̀ ẹlẹ́ni 12 ọ̀hún ló fi lélẹ̀ ní àná ọjọ́ ajé, tó sì sọ wípé iṣẹ́ tí wọ́n gbélé wọn lọ́wọ́ yìí, iṣẹ́ tí tó lóòrìn ni o, tó sì ní í ṣe pẹ̀lú bí àwọn ṣe fẹ́ mú àfojúsùn ìjọba Ahmed Bọ́lá Tinubu lórí bí wọ́n ṣe fẹ́ ṣe Renew Hope agenda wọn, bí wọ́n ṣe fẹ́ múṣẹ lórí ọ̀nà nílànà ti ilégbèé. Ìgbìmọ̀ ọ̀hún ó ní wọ́n á fi sílẹ̀ o, ó ní wọ́n fi lélẹ̀ látàrí àfojúsùn ìjọba àpapọ̀ náà láti rí wípé ilégbèé ó di ohun ìrọ̀rùn tí àwọn èèyàn tí wọ́n sì rí àǹfààní láti gbé ilé tí agbára wọn ká fún àǹfààní gbogbo ọmọ Nàìjíríà. Ìgbìmọ̀ ọ̀hún, ẹni tí ó jẹ́ akọ̀wé àgbà ní iléeṣẹ́ ìjọba náà, ìyẹn Shahib Begore, tó ṣe alága fún, ó ní àwọn ọ̀gá àgbà ṣàǹkóṣàǹkó ní àwọn igun kọ̀ọ̀kan ní iléeṣẹ́ ìjọba náà òun ni wọ́n wà níbẹ̀. Dangiwa òun ló tún wá rọ àwọn ọmọ ìgbìmọ̀ náà wípé gbogbo kùdìẹ̀kudiẹ àti akùdé tí ò ní jẹ́ kí wọ́n rí èsì nìkankan, òun ni kí wọ́n mú kúrò, kí wọ́n iṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́ o. Ó ní àwọn ọmọ Nàìjíríà ń wò wá, wọ́n sì fẹ́ rí èsì, wọ́n fẹ́ rí ilé ọ̀hún bá a ti parí rẹ̀, bí a ti fi lé àwọn èèyàn lọ́wọ́ ní ìlànà gbangba làṣáátá tí ò ní báyóbáyó àbí kọ́nu kọ́ ọ nínú. Ó ní wọ́n fẹ́ rí i pé ìjọba ó iṣẹ́ fáwọn ni. Ó sì sọ wípé ẹ̀yin ọmọ ìgbìmọ̀ yìí, ẹ lọ ronú dáadáa, kẹ́ ẹ sì ronú jinlẹ̀, kẹ́ ẹ sì rí wípé ẹ iṣẹ́ ọ̀hún ẹ sì mí sí wá lákòókò tá a fún yín láti ṣiṣẹ́ ọ̀hún, gẹ́gẹ́ bí àwọn ohun tí wọ́n fi lé wọn lọ́wọ́ àti ìlànà tí wọ́n ní wọ́n fi ṣiṣẹ́ yẹn bí ó ti fi lélẹ̀. Wọ́n ní ìgbìmọ̀ ọ̀hún ó ní wọ́n ò ṣe àtúnṣe sí àwọn ilé ọ̀hún, tí wọ́n sì rí pé àwọn ilé ọ̀hún lẹ́sẹ̀ ńlẹ̀ o, tí ò sì ní sí wàhálà, tí wọ́n sì rí bí wọ́n ó ṣe fi owó tí wọ́n ó fi lé ilé ọ̀hún tí ò sì ní gun àwọn ọmọ Nàìjíríà, tí ò ní gun pa rárá, tí wọ́n sì rí pé iná ẹ̀lẹ́ńtíríìkì àti omi ó wọbẹ̀. Ẹ mú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí Kẹ́ẹ̀ka ìròyìn ọ̀hún síwájú sí i.
Tó nítorí àsìkò wa, jẹ́ ká ṣí ojú òpó kalẹ̀ báyìí fún àwọn aráalé, torí pé ní kété tí aago 8 tó bá ti rókogó láti ìkànnì wa níbí, a ní iṣẹ́ kan pàtàkì tí a fẹ́ jẹ́.
tí a fẹ́
07047700064, 07047700064, òun ni ojú òpó tẹ́ fi bá wa pẹ̀kẹ́lù. Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀, orúkọ yín o.
Àti yín, ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Wọ́n ní àlẹ́ aláṣẹ látọjà alánílùú ṣe ń.
Ẹ káàárọ̀ o, mọ́mí àìlẹ́à.
Ẹ̀mí tí ìròyìn ká o.
Àmín.
Èyí tèmi fẹ́ dá sí, òun ní tí ọkùnrin tó bá ọmọ ìyàwó rẹ̀ láṣepọ̀. Àwọn ìjọba ọ̀bá wa fojú lámẹ̀tọ́ wo ọ̀rọ̀ yìí tó o. Mo fẹ́ tó kò sí ọ̀sẹ̀ kan tí ìròyìn yẹn ò ní jáde. Aláwọ̀ tí wọ́n bá ti ń ṣe nǹkan báyẹn, kíjọba ó máa pa wọ́n lójú ẹsẹ̀ tí nǹkan yẹn ọ̀bá ti dínkù. Kí ló dé kí nìyí fi ń pọ̀ jù? Kíjọba bá mójútó kí wọ́n dákun. Wọ́n ń sobìnrin níṣekúṣe púpọ̀ jù. Ọlọ́run ò ní jẹ́ Nàìjíríà ò bàjẹ́ o.
Àmín.
Wọ́n ní àlẹ́ aláṣọ látọjà aláǹdíṣẹ́.
Ẹ ṣeun.
Ìjọba ò ní dájọ́ kíákíá báwọn, torí wípé ọ̀pọ̀lọpọ̀ irú ọ̀rọ̀ yìí, òmíì ó lè má lẹ́sẹ̀ nílẹ̀.
Omi á sì máa jákòbá.
Òmíì á sì máa jákòbá.
Wọ́n ṣe ìwádìí.
Wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ ìwádìí. Ẹ rí i pé wọ́n ní gbogbo ọjọ́ ayé rẹ̀ yòókù nínú ọgbà àtúnirọ ní ó ti lò ó. Wọ́n ti ṣèdájọ́. Àwa òbí káwa náà ṣọ́ra. Ẹni tí sì ń lo ẹsẹ̀ kẹta rẹ̀ ńlòkulò, òun náà ṣọ́ra o.
Ó náà jẹ́ kó rere ó pé.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ilé iṣẹ́ tí kò ní bàjẹ́ o.
Àmín o.
Mi ni ọmọ ọba láti ìlú òkè o.
Láti ìlú òkè o, ẹ káàárọ̀ sà.
Ẹ rí ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba tí wọ́n sọ ipa pé bákan bákan yẹn, àwọn náà fọra wọlé. Tí wọ́n bá fọra wọlé, ọdún mélòó ni gómìnà fẹ́ lò tó wáyé pé gómìnà pàṣẹ lọ ká ní pé wọ́n bá pera wọn papọ̀ táwọn náà nípàdé. Èmi jẹ́ èmi jọ èkó, kì í ṣe pé gómìnà yẹn kọ́ máa làlé wọn lọ́wọ́, ṣùgbọ́n wọ́n ti fọra wọlé. Kò ní bàjẹ́ o.
Ẹ ṣé o. 07047700064, 07047700064, 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ sà, orúkọ yín o.
Àtúntò bàbá rẹ̀ àní sọ̀rọ̀ láti ìjọba.
Láti ìlú wo lẹ pé? Ẹgbẹ́ òun sókè sá o.
Láti ìlú Ìsẹ́yìn.
Láti ìlú Ìsẹ́yìn, à ń gbọ́ yín sà.
Láàlẹ́ láti ìjọba nísẹ́yìn.
Ọ̀ya, ìṣe pápápá, ń gbọ́ yín.
Ọ̀rọ̀ àwọn ọlọ́pàá lọ́ba yẹn lèmi náà fẹ́ dá sí. Àti àwọn aṣáájú òkè látòrí Aláàjì wa Mẹ́ẹ̀dì Rájísà. Ẹ rí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá lọ́ba yẹn, àwọn tó jẹ́ àwọn àṣẹ́ńbì wa, àwọn ni wọ́n ti kó láti lọ. Tó báwọn kan lọ́wọ́ látọ̀yọ́ tí wọ́n ń yarí pé dandan Aláàfin ló gbọ́dọ̀ jẹ́ alága àwọn lọ́balọ́ba. Gbogbo àwọn tó jẹ́ àwọn aṣojú tiwa lókè òkun bíi kí làwọn ń wò ní áùsì tí ò jẹ́ kí wọ́n sọ̀rọ̀. Tó gbogbo àwọn ọba àyókù tí wọ́n yàn lálága yẹn náà, ebi gbogbo wọn náà wọ́n ń gbowó lọ́wọ́ gómìnà. Tó bí ọ̀làjú ṣe dé nídìí, kò sí ọba kan tó lè lágbára ju gómìnà lọ. Wọ́n gbowó lọ́wọ́ wọn, ò gbowó lọ́wọ́ wọn. Tó àwọn náà, gómìnà náà sì lè lórí ọba. Tó kí Ọlọ́run kó ṣàánú wa ni àwọn tá à ń yàn sí òkè, àwọn ni kí kápẹ́ẹ̀sì kápẹ́ẹ̀sì. Wọ́n má yẹ kí wọ́n lọ sí òkè lọ́hùn, wọ́n kàn máa lọ sùn lásán. Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́.
Ẹ ṣé o. 07047700064, 07047700064, 07047700064. Hello.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Iléeṣẹ́ wọ́n mọ̀ tẹ̀wájú o.
Àmín Ọlọ́run.
Ìyá àbèjì olókèdè láti lọ rà á.
Ẹ káàárọ̀ mà.
Ẹ dákun, ọ̀rọ̀ tí Gúmi sọ̀hún. Ṣébí Tẹ́lí Tinubu ni ó sọ fún àwọn orílẹ̀-èdè kan? Ṣé gbogbo tí ìṣẹ̀lẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà? Ṣé gbogbo àgbáyé tí ó ti ń gbọ́? Kálukú ó tètè tó kọ rè ṣe. Bíbélì pé ó kọ rere sọ̀jú wúrò fàdákà lọ, ó kọ wò ní bàjẹ́ o. Lórí ọ̀rọ̀ ti Wike tó ti ní Ṣèyí Mákindé, ó náà bẹ lára àwọn tí ń dẹgbẹ́ rú. Ẹ ṣáàjà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká máa rántí ẹsẹ̀ mẹ́fà. Gbogbo tí kálukú bá ń ṣe, kálukú ọmọ lákọọ́lẹ̀ rẹ̀. Àníkàkọ́lẹ̀ burúkú o.
Ẹ ṣé o, ìyá àbèjì olókèdè láti ìlú Ìlọ́ra.
Látọjú òpó Facebook, àwọn èèyàn wa wọ́n ti kún bẹ́ẹ̀ bàbí Ìdòwú Ọmọtọ́ṣọ́, Latifat Àjọrò, Salawudeen Azeez Àyànṣọlá, Ruth Gbadegẹṣin, Alhaji Jimoh Yaniwura, Bósàrè Àṣemíyù, Oseni Oyèdélé, Abiola Sunday, Ẹ̀káàrò H Money, Mustard Senior, Sauti Apàṣẹ, Olúwatóbi.
Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ rà mà, àpò ètò sá.
Àdúpẹ́ sá, orúkọ yín o.
Ní orúkọ tèmi ní ọmọ láti gbọ̀n.
Láti ìlú lẹ pé?
Láti ìlú Ìgbọ̀nà.
À ń gbọ́ yín sà.
Hello.
A wà pẹ̀lú yín.
Lórí ìwò etí tèmi, lórí ọ̀rọ̀ wọn ń bá ọmọ sùn, wọn ọba sùn, tó bá ọkùnrin, tó bá ti di pé obìnrin pẹ̀lú ọkùnrin bá ti kọra wọn, tó bá jẹ́ ọmọ obìnrin, lẹ́yìn kéèyàn gba ọmọ kúrò lọ́dọ̀ ẹ̀, ṣẹlẹ̀ yìí ó lójú bàbá tó lè rọ́jú ẹ̀ tó ń ṣòun ló bọ́mọ ẹ mọ̀, kò yẹ kó máa rí bẹ́ẹ̀ o.
Ẹ ṣeun.
Ó lójú bàbá tó lè rọ́jú ẹ̀, kí ni ìtumọ̀ ilé òun? Ṣé a fẹ́ máa ṣàtìlẹ́yìn fún ìwà ìbàjẹ́ ni?
Fún wa kò tọ́.
Àìmọye àwọn obìnrin tí wọ́n ń pa ilé ọkọ dà, tó sì jẹ́ pé bàbá tí èso òun ló bí ọmọ òun ló tọ́ nílé ìwé tó fi síbi ẹ̀kọ́ṣẹ́, tọmọ òun sì là tó lu láwùjọ. Nǹkan tí ò da kò da, kò lórúkọ méjì ni, ìwà ìbàjẹ́ ni tí ò sì gbọ́dọ̀ máa ní ìdàgbàsókè tàbí ìlọsíwájú láwùjọ wa.
Tí ò bójúmu
kò bójúmu rárá. Àìmọye ìlú yìí náà làṣà wà tó jẹ́ pé bàbá mi yóò ọmọ ìyàwó rẹ̀ òun ni ó tọ́ ni ó sì fún ní gbogbo nǹkan tó yẹ kéèyàn kí òbí ó fún ọmọ.
Ṣé bí ìyá ló fẹ́?
Àbí?
Kí á lọmọ rẹ̀ ń wọ̀ sí
ẹni tó ṣe báwọn Yẹmí, ẹni tó ṣe báwọn fún ọmọ ìyàwó tó gbé wá yẹn kọ, bí ojú bá pofírí ọmọ ara rẹ̀ yóò ṣe bẹ́ẹ̀ fún.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ irú nǹkan báyìí ń ṣẹlẹ̀ tó jẹ́ pé ìròyìn ò tí ì gbé ni a ti fi gbọ́, kódà ládùúgbò yín ń ṣẹlẹ̀. Ìròyìn tí ìgbé la ti fi gbọ́, ká kọwọ́ ọmọ ọwọ́ bá sọ.
Ẹ má jẹ́ a máa ṣàtìlẹ́yìn fún ohun tí ò dáa, ohun tí ò dáa ò dáa, kò lóko méjì.
Kò lóko méjì o, kò lóko méjì o. Ẹ ló ẹ káàárọ̀ o. 070477064, 070477064, 070477064. Ẹ ló ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà.
Abdulrasheed agenda láti àrígbà gbọ́dọ̀ ní sàlẹ̀ gẹ́ni sàtú. Agbọ̀nrín sà ní dààmú ní sẹ́yìn nígbà yẹn ṣe nípa agenda.
Àmín.
Wọ́n jà sí stabilizer lásán tí wọ́n fi dájọ́ lọ́wọ́ ara rẹ̀ tó fi ń gún èèyàn lọ́bẹ̀ẹ́ ní ọkùnrin. Tí ó yẹ kó obìnrin kó jẹ́ pé òun ló yẹ kó mọ̀bẹ̀ kó fi gún ọkùnrin. Tó látara bẹ́ẹ̀ àrògbò adákun ajé ká mọ̀ sí ìfẹ́ tó yẹ. Ìgbà tó wá ti tẹ̀ tí wọ́n sì ti fi sí ẹ̀wọ̀n pé wọ́n bá ṣe ìdájọ́ ètùtù àtẹ̀wé olórí rẹ̀. Ìgbà tí ìṣèwádìí ti ń tẹ̀síwájú, so Ọlọ́run ràn wá lọ́wọ́. Ní Benue State, ìṣekúpani tí 20 wọn tó lọ sí tó àrò ìjọba àpapọ̀ wọ́n dákun àmọ́ pé wọ́n gbìyànjú lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n pé tí ìyẹn náà nìyẹn wọ́n dá gbogbo ọ̀nà tí wọ́n bá lè gbà láti bá fi dópin ìpín yẹn níbẹ̀ yẹn. Tó lọ́dọ̀ wa ń bí náà ẹ̀dá kan ajẹ́ káwa náà kí ìsara àní tètè bá ti ń rí tó bá ti ń rú wa lójú tẹ́ láì tèmọ̀ sọ fáwọn tó yẹ kí wọ́n mú gbọ́ sí kí wọ́n fi lè gbégbèsè lórí rẹ̀.
Ẹ ṣé o.
Ọlọ́run jẹ́ ká sí irun.
Àmín, ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹni pápá látọjú òpó
A lè mú nǹkan kan mọ́ báyìí nítorí àsìkò wa, ká rọra gbé sókè díẹ̀, à ń padà bọ̀ wá, ikú kalẹ̀. Bí kìnìún bá bú nínú igbó, tìgbó ti jù á mì tìtìtì. SIP 89.1 FM, ẹ máa gbọ́ wa nìṣó. Iléyá promo 2025. Oògùn ẹ̀dínwó láti iléeṣẹ́ Ralac Ventures. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ràn lọ́wọ́, òun náà lẹ́nìkejì rẹ̀, tọ́jú rẹ̀. Ìdí rèé tí iléeṣẹ́ Ralac Ventures tí wọ́n fi gbé àkànṣe ẹ̀dínwó oògùn kalẹ̀ lórí àwọn oògùn tó ń jáde ní iléeṣẹ́ wọn fún gbogbo àwọn oníbàárà wọn káàkiri ibi tí wọ́n ti ń bá wọn ta oògùn náà. Ẹ̀yin ènìyàn, ẹ máa lọ sọ́dọ̀ gbogbo àwọn alágbàtà iléeṣẹ́ Ralac Ventures kẹ́ ẹ máa lọ jẹ àǹfààní oògùn ẹ̀dínwó. Ẹ̀dínwó náà ni yóò dálé lórí sweet bitter, tìlẹ̀kùn lẹ́yìn àti oògùn tó ń ṣiṣẹ́ fún ìfúnpá gíga pẹ̀lú oògùn tó ń ṣiṣẹ́ fún diabetes. Ọjọ́ ajé Monday, ọjọ́ 26 oṣù karùn-ún sí ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2025. Èyí túmọ̀ sí wípé iléyá kù ọ̀la ní ẹ̀dínwó náà yóò wá sópin ní iléeṣẹ́ Ralac Ventures. Ẹni tó gbọ́ kó wí fún ẹni tí ò gbọ́ wípé oògùn ẹ̀dínwó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní iléeṣẹ́ Ralac Ventures bẹ̀rẹ̀ láti May 26 títí di June 5 ọdún iléyá kù ọ̀la. Ìfàní eléyìí jẹ́ ẹ máa bọ̀.
Wá jẹ̀fà ní iléeṣẹ́ Ralac Ventures. Olú iléeṣẹ́ Ralac Ventures wà ní ìlú Ìṣẹ́yìn ní ojú bàbá ìyànà Òkè Ayọ̀ nílé wẹ́rẹ́ kejì ní ìlú Òkè O. Iléeṣẹ́ Ralac Ventures wà lẹ́gbẹ̀ẹ́ gáràjì Ìṣẹ́yìn ládùúgbò Òlèlè ní ìlú Òkè O. Iléeṣẹ́ Ralac Ventures wà ní ìlú Àgọ́ Àrẹ lẹ́gbẹ̀ẹ́ gáràjì Àgọ́ Àrẹ. Ẹ̀yin ènìyàn wa ní ìlú Àgọ́ Àrẹ, May 29, May 30 ní ẹ ó jẹ àǹfààní oògùn ẹ̀dínwó èyí tó ń jáde ní iléeṣẹ́ Ralac Ventures. Ẹ̀lú wọn ni 09027249106. Ìlera gbogbo ènìyàn ló jẹ́ iléeṣẹ́ Ralac Ventures lógún. Èmi náà ò ní gbẹ̀yìn o. Ẹ kú kalẹ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Ship 89.1 FM. À ń kí yín wípé ẹ kú àfọmọnìyàn ṣe, àkó bójú ọjọ́ ṣe rí, a kú àsìkò yìí. Láṣẹ Èdùmàrè, ìgbà yìí àti àsìkò yìí kò ní nira fún wa o.
Àmín.
Bẹ́ẹ̀ sì ni àní rohun gbé sọnù bí ò sì bí ọmọ.
Àmín àṣẹ.
A ti ní àlejò pàtàkì lórí ètò wa fún títí àsìkò yìí. Iṣẹ́ kan pàtàkì ni wọ́n sì fẹ́ jẹ́ fún gbogbo ẹ̀yin aráalé. A ti mọ̀ wípé kò sí ohun tí a fi àlàáfíà wé lágọ̀ọ́ ara ọmọ ènìyàn, torí pé àlàáfíà ni ọ̀pákùtẹ̀lẹ̀ àti òpómúléró nǹkan tí a fi ń wá ohun gbogbo.
Kò sí tó tó àlàáfíà.
Láì sí àlàáfíà, ọ̀rọ̀ àlàáfíà dàbí tàgìrì, bá àrẹ tàgìrì àwo òwú.
Bẹ́ẹ̀ni. Awo lè wò.
Aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ralac Ventures wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú wa lórí ètò láàárọ̀ yìí. Ẹ káàárọ̀, Aláàjì.
Ẹ máa káàárọ̀ atọ́kùn, ẹ káàárọ̀ gbogbo ọmọ Nàìjíríà. A kú déédéé wòye o. Àtàìsàn àtàrùn kò ní fi ṣe yín, kò ní fi ṣe gbogbo wa, kò ní fi ṣe gbogbo ibi tí ọwọ́jà ètò àjímúnádé káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà.
Àmín.
Ẹ káàárọ̀, a kú mọ̀rọ̀dún.
Tó a kú múra ọdún iléyá kọ́hún.
Bẹ́ẹ̀ ni atọ́kùn.
Kọ́lọ́run kà wá yẹ mú àwọn àlàyé tí a jọ ṣe ọdún iléyá.
Àmín.
A tún rí yín láàárọ̀ yìí lórí ìkànnì wa, sí òsì?
Kò sí nǹkan kan atọ́kùn. Àwọn àgbàlagbà á ní Ọlọ́run aṣọlá bí ẹni ṣe bí ọ̀ṣọ́lá bí ẹni ṣèkà, Ọlọ́run ò ṣe bí ire ní í ṣe. Kò sí nǹkan kan tó jẹ́ tá tún wá láàárọ̀ yìí ni pé lórí ọ̀rọ̀ ìwòsàn àti àǹfààní ètò iléyá promo fáwọn alábàárà wa, gẹ́gẹ́ bí n ṣe máa ń sọ yìí pé ẹni tí ń jẹ sàárà ṣàgbẹ̀ ẹni tó ń ṣe sàárà. Tó bá gbé sàárà kalẹ̀, tó bá rẹ́ni tí ó jẹ́, kí ni o fẹ́ ṣe? Fáǹfààní gbogbo àwọn èèyàn wa lẹ́yìn ẹ̀gùn ẹ̀dínwó tá a ṣe bí oṣù kan àbọ̀ sẹ́yìn, táwọn tó ń bá wa rà ń pariwo kéńgbà wo la ṣe táwọn náà fáwọn ló ṣokùnfà eléyìí tá à ń ṣe yìí. Àwa ṣe kó kárí ilé, kó kárí oko. Head office wa tó wà nísẹ́yìn, ọba lọ́bẹ̀, ó jàǹfààní ẹ̀dínwó yìí. Tòkè òun bíbá yìí, ó jàǹfààní ẹ̀dínwó yìí. Tàgọ́ ààrẹ bákan náà wàá jàǹfààní ẹ̀dínwó yìí. Gbogbo àwọn alágbàtà wa tẹ́ bá ti débẹ̀, ẹ jàǹfààní oògùn ẹ̀dínwó yìí, nítorí àrùn ìpèníjà pọ̀. Oríṣiríṣi àwọn èèyàn ní ń pè wá tọ́lẹ̀ míì tó bá sọ̀rọ̀ ara ẹ̀ kalẹ̀, ẹ̀rù ó bá yẹn. So ẹlòmíà ní òun ti ṣègbìyànjú ṣègbìyànjú. Ẹ̀rí kí n máa ń tẹnumọ́ gbólóhùn kan pé ìgbìyànjú tó ṣe yẹn lọ́lọ́run fi mú ẹ dúró, kì í ṣe pé oògùn tó ti lò káàkiri ni ò dá o. Níjọ́ wo lo mọ̀ tó ti débẹ̀? Atọ́kùn, tẹ́ bá wo àrùn ìpèníjà àrùn báṣepọ̀ láàrin ọkùnrin sóbìnrin, obìnrin mi wà tó yẹ pé láàrin ọdún 10 kìíní yẹn ti wà lára rẹ̀ tí ò dẹ̀ ní mọ̀.
Tí ò ní mọ̀.
Ọlọ́run dẹ̀ daṣọ àṣírí bá àwọn ìyá wa débi tó jẹ́ pé ìdọ̀tí ara tí máa ń jáde lóṣooṣù tí ń jáde yẹn, ó jẹ́ káṣírí ó bò.
lóṣooṣù
Níjọ́ tóbìnrin yẹn bá fẹ́ lu àyè kẹ́nu àgọ́ ara rẹ̀ ni ó mọ̀ pé nǹkan ṣe òun.
Àbí èyí tẹ́ ẹ wí yìí pé nǹkan tí wọ́n ń ṣe lóṣooṣù sóun ló máa ń jẹ́ kí ẹ̀mí àwọn obìnrin gùn ju ẹ̀mí ọkùnrin lọ ni?
No, lórí àrùn ni mò ń sọ lé lórí. Ètò Ọlọ́run nìyẹn atọ́kùn. Bó bá wọ Ọlọ́run, aníkẹ́mi ọkọ̀ ogun. Bó bá wọ Ọlọ́run, aníkẹ́mi ayé ogun. Ètò Ọlọ́run nìyẹn. Ọlọ́run mọ bó ṣe ń ṣe ẹ̀hẹ̀n. Ṣùgbọ́n ìyẹn ń bẹ lára obìnrin mi. Gbogbo wa náà la ṣe kékeré, a lọ sórí àkìtàn lọ sí gbọ̀nsẹ̀ tó jẹ́ pé ẹ lè fojú ara obìnrin wojú ara ọkùnrin. Obìnrin mi a máa rí pé inú òun gbóná ni. Ẹlòmíì á sọ pé òun ti lògùn lògùn lògùn. Ẹ wo, ó ṣeé ṣe kó jẹ́ kéńgbà tó wà ní ẹ̀yìn thunder age ní kinní yẹn ti wọlé ságọ́ rẹ̀, tó dẹ̀ jẹ́ pé tí ò ní fura ẹ̀hẹ̀n, tó jẹ́ pé at the end of the day, tó bá padà yá, tó bá tó ẹni ọkùnrin, yóò máa rí i pé kinní yẹn ń da òun láàmú. So fún díẹ̀ yìí, èyíkéyìí tẹ́ ẹ bá lè rí nínú àgọ́ ara wa, ẹ má jẹ́ àfìwòsàn wa dọ́là. Àǹfààní ńláńláńlá ló wọlé yìí fún gbogbo àwọn alábàárà wa àti gbogbo ẹni tó fẹ́ ṣe aláràtúntà. Tẹ́lómi ń gbé ẹ òun fẹ́ òun fẹ́, ẹ lu àǹfààní ní iléyà promo yìí pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run.
Kò sẹ́ni tó wá sí iléeṣẹ́ wa tí ò dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba.
Tí ò ní jàǹfààní.
Àwọn ẹ̀ẹ́dẹ̀ farapamọ́ nítorí ọ̀nà ẹni ó bá ta yèpè, tó bá ta yèpẹ̀
Tayẹpẹ̀ yóò gbowó òkúta.
Jọ́ mélòó la lò láyé tá à ń dẹ́wù rìn? So fún àǹfààní yẹn, àròyìn ní tilé tó kó lọ́kùnrin lóbìnrin, ẹ wá jẹ àǹfààní.
Tó, ó dáa.
Àlejò wa, Ẹ ní pé iléyà promo ni ẹgbẹ́ wa ká wa mọ́lé àti àwọn olùgbọ́ wa láàárọ̀ yìí.
Atọ́kùn. Bẹ́ẹ̀.
Mo kó a mọ́ lápẹ̀rẹ̀ iléyà promo ọ̀hún, ṣé ẹ lè yànnà náà rẹ̀? Àwọn kí ló dálé lórí, àwọn nǹkan wo ló rọ̀ mọ́?
Ẹ ṣé atọ́kùn. Àwọn ohun tó dálé lórí pọ̀ láàárín àwùjọ wa. Àwọn ìpèníjà kan sóòpọ̀ tí ń bá àwọn èèyàn jà. Lára rẹ̀ ní ìfúnpá gíga. Tẹ́ ẹ bá délé ìwòsàn, tẹ́ ẹ bá rí 50 èèyàn tó bá lọ sílé ìwòsàn, nínú 50 yẹn ẹ rí 35 tó ní ìpèníjà ìfúnpá gíga. Bákan náà, àrùn kéèyàn máa ṣẹ̀yọ́ gbogbo ìgbà, tẹ́ ẹ bá délé ìwòsàn, ó kéré jù ẹ rí tó 30 yẹn. Bákan náà lẹ́wàá rí èyí tí àwọn bàbá wa ń pè ní àwọ̀ká, táwọn olóyìnbó ń pè ní arthritis. Ẹlòmíà máa rí oríkèéríkèé ń ro àwọn, ọwọ́ àwọn ń kú, pajápajá ń kú. Èyí tó wá jẹ́ pabambarì ń bẹ, ẹlòmíì ò ní rọrùn sùn. Èyí tó wá jẹ́ pabambarì, wọ́n á lè run test fẹ́lòmíì, àyẹ̀wò látòkè délẹ̀, àgbẹ̀ negative wa. Àwọn oníṣègùn àwọn yẹn wa tí wọn ò bá dẹ̀ rí nǹkan kan tí ń ṣe yẹn, kí ni wọ́n fẹ́ fún yẹn lóògùn lé lórí? Ṣẹ́ẹ̀dẹ̀mọ̀ kó àwọn tó bí wa níbi tí wọ́n ti jọ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan, nǹkan sí ẹ̀, nǹkan ò sí ẹ̀, tó bá ti ń jí nílẹ̀ káàárọ̀ òjíire, tá a bá ń sọ̀rọ̀ bí 40 ọdún àti nǹkan kan sẹ́yìn, ẹ sọ nílé káàárọ̀ òjíire tá a ní fàgbọ́tẹ́lẹ̀ nu. A ti fi àṣà àti ṣe tí wọ́n jọ fi bí gbogbo wa lẹ̀, àti wàá mú àṣà àwọn àtọ̀húnrìn wa ń bí gbogbo ìpèníjà nínú àgọ́ ara. Ẹ máa wo atọ́kùn, ẹ máa wo àwọn ìyá wa tí wọ́n bá wo ọmọ mi ọ̀gìnì títí ń bọ̀, tí wọ́n bá wo ọmọ mi ò ní ah lágbájá lògùn lẹ́tù fọmọ yìí, obìnrin wo ló sórí ẹ̀ mọ́? Gbogbo ohun tí dẹ̀ ń dá wàhálà ìgbè mi gbọ́njú tèmi mọ̀, gbogbo oúnjẹ tó dàbí ẹni pé ń bẹ tá à ń jàǹfààní rẹ̀, tèmi mọ̀ pé ló jẹ oúnjẹ bíi mẹ́rin àbí márùn lọ. Ẹ wá wo àwọn oúnjẹ oríṣiríṣi tó dé.
Oríṣiríṣi.
Ẹlòmíì Bẹ́ẹ̀ni, ẹlòmíì kò lè má jẹun kó má mu ẹlẹ́rìndòdò.
oúnjẹ inú ke, oúnjẹ inú agolo.
Ẹlẹ́rìndòdò tó yẹ pé èmi àti yín lọ ẹ̀ẹ̀kan lọ́dún la máa ń mú bí ọdún.
Láyé àtijọ́.
Nígbà yẹn àátọ̀ pín ní.
So gbogbo ohun tí ń bí wàhálà nínú àgọ́ ara wa, òun ló ṣokùnfà iléyà promo yìí. Tẹ́lómi bá dé, a máa complain lórí ìtọ̀ ṣúgà. Tẹ́lómi bá dé, a máa complain lórí ìfúnpá gíga. Tẹ́lómi bá dé, a máa complain lórí ọwọ́ ń kú, ẹsẹ̀ ń kú. Gbogbo àyẹ̀wò pátá lẹ́lómi dẹ̀ ti ṣe tí ò rí kókó rẹ̀. Láti wá wò pé wọ́n ní ẹni tí wọ́n bá nípa òun náà lẹ́ni kejì rẹ̀. À ń pé kí Nàìjíríà kó da, kí Nàìjíríà da. Èyí tẹ̀yìn nílẹ̀ yín ná fún wa nílùú òkèèrè ní Ship FM ẹ̀. Bàbá kí dókítà pé wọ́n gbélé iṣẹ́ ńláńlá kalẹ̀, dókítà ò lè ṣe gbogbo eléyìí. Ẹ̀yin lẹ support dókítà ló jẹ́ kí iṣẹ́ dókítà ò yọ.
Ìyẹn olùdásílẹ̀ ìkànnì yìí.
Ìyẹn olùdásílẹ̀ iléeṣẹ́ wa yìí, chairman. So tí ò bá sẹ́yìn kò sí dókítà náà, tí ò bá sí dókítà kò sẹ́yìn náà ni. La ṣe wá wò pé èyí tí dókítà lágbára ni wọ́n ṣe fún Òkè Ògùn yìí, èyí tẹ̀yìn náà lágbára lẹ̀ ń ná yìí. Wọ́n ní tí wọ́n bá nímọ̀ ìmọ̀tẹ́ nílẹ̀ ń ná yìí, gbogbo kò símọ̀ kan téèyàn ní tó waste. Ẹ̀kẹ́ á gbìyànjú, iná ló ṣokùnfà iléyà promo láti lè mú àǹfààní yìí kó kárí ilé, kó kárí oko, kọ́lọ́run ọba kó má fi àìsàn ṣe wá, kó má fi ṣe yẹn fún wa wò. Ẹni tó bá mọ ohun tí ń lọ ń gbòòrò yóò mọ̀ pé mẹ́wàá ń ṣẹlẹ̀. Ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ̀ mọyé ẹlòmíì tí ó máa pè yín, tí ó máa sọ pé òun lálàáfíà, pé ẹ̀rìn òun lọ, ẹ̀rìn òun lọ, nítorí ojú tí wọ́n fi ń wò yín gẹ́ ju ẹ̀yin gẹ́ lọ. Àwọn àgbàlagbà ọ̀nà ẹni ó ní mú ibà tó ṣẹ́kù owó, ọ̀nà máa fàyè dààmú wa, kọ́lọ́run ọba kó fowó kún fún yín, kó fowó kún fún yín. Ẹ ti lóko kọ́nà má borúkọ yín jẹ́.
Àmín. Tó Alhaji, Àwa ń sọ̀rọ̀ nípa ẹ̀dínwó oògùn, ẹ̀dínwó oògùn.
Atọ́kùn.
Àwọn oògùn mélòó gan-an àbí gbogbo nǹkan tó ń jáde ní iléeṣẹ́ yín, torí pé mo rí pé ẹ kó oríṣiríṣi àwọn oògùn tó pọ̀ rẹpẹtẹ, ẹ kó síwájú.
Atọ́kùn, ẹ má jẹ́ á sọ̀rọ̀ lọ jìnnà. Àwọn oògùn oríṣi mẹ́rin la mú ẹ̀dínwó bá, tó dẹ̀ jẹ́ pé òun náà ló jẹ́ ìpèníjà nínú àgọ́ ara wa. Lára rẹ̀ ní sweet bitter, lára rẹ̀ ní tìlẹ̀kùn lẹ́yìn, lára rẹ̀ ní ètò ń ṣiṣẹ́ fún ìfúnpá gíga, lára rẹ̀ ní èyí tó ń ṣiṣẹ́ fún ẹ̀yọ̀ ṣíṣe tó ń pè ní ìtọ̀ ṣúgà. Ẹ̀yìn sweet bitter yẹn, iṣẹ́ rẹ̀ pọ̀, ohun tó bá máa fi lò ó ló sọ̀tọ̀ọ̀tọ̀, ló wá so mọ́
bí ó ṣe ṣiṣẹ́ sí.
Bí ó ṣe ṣiṣẹ́ sí, pàápàá jùlọ àwọn tó ní àrùn báṣepọ̀ láàrin ọkùnrin sóbìnrin tó ń pè ní infection. Lára rẹ̀ ní staphylococcus, candidiasis, chlamydia, ó pọ̀ lọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, tó jẹ́ pé obìnrin míì yóò máa rí lójú ara nǹkan fún màmá jáde, nǹkan sùn ní wá bó ṣe yẹ kó wá, tí ó bá ṣe náà ìnira ni. Ó ṣokùnfà obìnrin míì náà tó ti wọlé ọkọ tó jẹ́ pé Primary infertility ni tiẹ̀, tí wọ́n mẹ́nìkan lóṣù, tí wọ́n mẹ́nìkan lájẹ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo dá, kò sẹ́ńtọ́ lọ́wọ́ bò dáadáa lọ́wọ́ àwa ara wa náà là ń ṣokùnfà rẹ̀. Tó yẹ pé ẹlòmíì máa ní à ìyá alẹ́ ọ̀kan ní ṣeun, bàbá alẹ́ ọ̀kan ní, tí ìyá alẹ́ ọ̀kan àti bàbá alẹ́ ọ̀kan ò dẹ̀ mọ ohun tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀, tó jẹ́ pé látara ẹ̀ lákèésí ńgbà tó wà ní sísí àbí àrùn báṣepọ̀ láàrin ọkùnrin sóbìnrin láti má mójútó, láti má tọ́jú ẹ̀ tán ló ń ṣokùnfà primary infertility.
Sweet bitter lélẹ́wọ̀n ó ṣiṣẹ́ fún.
Bẹ́ẹ̀ni, bákan náà là ń pè kan ní secondary infertility. Kí là ń pè ní secondary infertility? Obìnrin míì tiẹ̀ ti wọlé ọkọ, ó ti bímọ kan àbó bímọ méjì. Ẹlòmíì wá wò bẹ́ẹ̀ economy ṣe rí pé ètò ọrọ̀ ajé pé káwọn ní sùúrù díẹ̀. Nígbà wọn ní sùúrù díẹ̀ tí wọ́n ṣe tán tó fẹ́ bímọ, ẹlòmíì tún padà ń rawọ́ sọ́lọ́hun. Èyíkéyìí tí ì bá ṣe, inú rẹ̀ ń gbóná ni, nǹkan oṣù wa bó ṣe yẹ kó wá ni, àbí ń wálẹ̀ méjì láàrin oṣù, àbíjọ́ márùn ló fi ń ṣe, látijọ́ márùn òdìjọ́ mẹ́rin, látijọ́ mẹ́rin òdìjọ́ mẹ́ta, látijọ́ mẹ́ta òdìjọ́ méjì, látijọ́ méjì òdìjọ́ ọjọ́ kan òun kò tiẹ̀ wá ní rí. Èyíkéyìí tó lè jẹ́nu àgọ́ ara, ẹ dákun, ẹ má jà á fi wòsàn wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dẹ́ ń pè wá, tẹ́ ń dúpẹ́, ẹ dákun, Ọlọ́run ọpẹ́ ni ẹ ti sọ́dọ̀ Ọlọ́run. Alágbára kan, àlóògùn kan, Ọlọ́run ló léwé, Ọlọ́run ló légbò. Ẹ má pọn wa kọjá bí tá a ti dé, nítorí gbogbo lóòótọ́ bínú ń ṣe dùn lẹ́ẹ̀ ṣe ń fi ẹ̀mí ìmoore yẹn, ṣùgbọ́n ẹ wá ti gbogbo ọpẹ́ sọ́dọ̀ Ọlọ́run ọba, kọ́lọ́run ọba kó gba ọpẹ́ gbogbo ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn àgbàlagbà tá a gbọ́dọ̀ wọn, táwọn èèyàn bá wá nílò òdì kejì tí wọ́n bá ń dúpẹ́ lórí oore tí wọ́n ṣe fún wọn, gbólóhùn tí máa ń jáde lọ́dọ̀ àwọn bàbá wa ni pé Ọlọ́run foríjà wọn, Ọlọ́run foríjà wọn. Ohun tó ẹmọ obìnrin yìí gbé wá àbí ohun tó gbé àwọn ò tó ṣe olù àwọn sábàbí ni. Gbogbo ẹ̀yin tẹ́ wá tọ́lọ́run ti bí àbùkátà yín, sábàbí la jẹ́, ọpẹ́ ni ẹ máa fi fọ́lọ́run ọba kó lè tún gbọ́wọ́ wa ṣe àánú àwọn ẹlòmíì. Ọlọ́run ò ní fàìsàn ṣe wá o, kò ní fi ṣe wá, kò ní fi sọmọ fún wa, kò ní fi ṣe ẹni tí ó kàn tí ó fi kàn wá. Ìbànújẹ́ ó kéré tóbi kò ní kàn wá. Iléyá la kọjúdà, léyá náà kọjúdà, wọn bá kínkínní tó kù, Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n gbẹ́ni kọ̀ọ̀kan wa. Ọ̀là aláhàólà ilà abilà ilà azim.
wàlá kò hátà
Alhaji, ẹ sọ̀rọ̀ nípa ètò ẹ̀dínwó tí ó bá iléyà promo yìí wá. Ẹ sọ fún wa wípé àwọn oògùn yín mẹ́rin ṣàǹkóṣàǹkó lẹ̀dínwó ọ̀hún bá. Ǹjẹ́ ẹ lè yànnàná ẹ̀ fún wa lẹ́sẹẹsẹ bí ẹ̀dínwó ọ̀hún bó ṣe wá? Ìyẹn ẹ̀kínní. Àti ẹ̀kejì ni pé àwọn ibo gan-an ni a tiẹ̀ lè rìn sí láti lè jàǹfààní ẹ̀dínwó yìí. Ìyẹn ẹ̀kejì nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta ni pé ẹ̀dínwó yìí sáwọn aláràtúntà nìkan ni ó wà fún ni àbáwọn tí wọ́n wá ń rà tí wọ́n fẹ́ lò ó? Bó o ní ẹ̀dínwó yìí, bó o lè ṣàǹfààní fún gbogbo mùtúmùwà?
Ẹ ṣe atọ́kùn. Get Up Sweet Bitter ní ńlá wà, kékeré wà. Kékeré 2,500 là ń tà gẹ́gẹ́ bí ìgbà tẹ́dí òde, ṣùgbọ́n gbà tá à ń ṣe léyà promo yìí, ₦2,000 là ń tà. Tilẹ̀kùn lẹ́yìn sọlédayọ̀ táwọn èèyàn tí wọ́n ń tù kẹ̀sí.
Tilẹ̀kùn lẹ́yìn àbíkílẹ̀ pé.
Bẹ́ẹ̀ni.
Tilẹ̀kùn lẹ́yìn gan mo fẹ́ ẹ̀rí mo tún jókòó jó.
So ₦5,000 là ń tà, ṣùgbọ́n sìn 3,500 ni. Tẹ́ bá dọ́dọ̀ wa, iye tẹ́ bá ní ẹ. Tẹ́ bá dọ́dọ̀ àwọn alágbàtà, iye tẹ́ bá ní ẹ. Bákan náà ti fúnpá gíga 3,500 ni. Bákan náà tèyí tẹ́yẹn ń sẹ̀yọ̀ 3,500 ni. Gbàmóge òun wà bó ṣe wà tẹ́lẹ̀. Kò mọ́lẹ̀ sweet flosser ó wà bó ṣe wà tẹ́lẹ̀. Ẹ máa ra mọ́ ó wà bó ṣe wà tẹ́lẹ̀. Ṣùgbọ́n mẹ́rẹ̀ẹ̀rin yẹn tó jẹ́ pé òun ló jẹ́ pè níjà ká má ro oorun sùn kankan bẹ́ẹ̀ mọ́ra wọn yẹn la ṣe mú ẹ̀dínwó bá yẹn pé kọ́lọ́run ọba kó má fa rẹ̀ ṣe. Ẹni tá rẹ̀ ń ṣe atọ́kùn òun ló mọ̀. Ẹni tí ń wo aláàárẹ̀ tún ṣàgbà aláàárẹ̀ tó láàárẹ̀ tí ẹ ti papọ̀ sójú kan, gbólóhùn tí ó máa jáde lẹ́nu, Ọlọ́run kò sáfòun lálàáfíà. Ó fi wá kárí gbogbo ẹni tí ò gbádùn pátá tí ń gbọ́ ètò wa, Ọlọ́run ọba yóò fún yín lálàáfíà. Haúsá máa sọ̀rọ̀ kan, á ní lókòjì àbókí ń kó wá àsìkò ọ̀rẹ́ gbogbo èèyàn ni. Ẹ gbà yí pé àsìkò tó kọjú dà yín kò pámánẹ́ǹtì, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ standing fan ni. Tí standing fan bá kọjú dàbí kan tí ń fẹ́ sí yẹn, so ó kẹ́yìn dà àwọn kan tí ń fẹ́ gbígbóná pẹ̀lú ògo Ọlọ́run, gbígbóná yẹn tí ń bẹ́ ní kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi láàárọ̀ yìí yóò padà di tútù lágbára Ọlọ́run. Owó ni wo nílò ń wo òkè báwo lọ́dún òṣìṣẹ́ yóò kúkú ṣe é. Lókòchí ni àbókí ń kó wá, àsìkò ọ̀rẹ́ gbogbo ènìyàn ni. Haúsá ti gbà yí pé gbogbo àsìkò tó bá dé kò sá ìdá kan tí ò ní kàn. Tó bá kan líle ó kan líle nìyẹn, tó bá kan rírọ̀ ó kan rírọ̀ ni. Ọlọ́run wa ní jẹ́ ó lè fẹ́ni kọ̀ọ̀kan wa. Wàlá aláhàólà wàlá quwwata illa billahi iná azim.
Ẹ ìbéèrè kejì tí mo béèrè lẹ́ẹ̀kan, ẹ tí ì bá ń pẹ̀ kẹ́lò, àwọn bó ni àwọn èèyàn lè rìn sí láti rí àwọn oògùn wa
yìí? Ẹ ṣé atọ́kùn, mo gbàgbé ni. Kò sí gbogbo àwọn ibi tá à ń darúkọ alágbàtà wa káàkiri ni wọ́n rí oògùn ẹ̀dínwó yẹn. Ẹni ó bá tún wá wá sílé iṣẹ́ wa Nílùú Òkè Ògùn bíbáyìí àbí headquarter wa ní ìlú Ìṣẹ́yìn, yóò tún á tún ṣe àyẹ̀wò fún un.
Ìlú Ìṣẹ́yìn.
Ṣùgbọ́n gbogbo price táǹtà náà lẹ́ẹ̀bà lọ́dọ̀ àwọn alágbàtà wa ní tilé toko.
Tó, ẹ jẹ́ ká tún dé òkè lọ́hùn-ún. Ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Promo 2025. Oògùn ẹ̀dínwó láti iléeṣẹ́ Ralac Ventures. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ràn lọ́wọ́, òun náà lẹ́nìkejì rẹ̀, tọ́jú rẹ̀. Ìdí rèé tí iléeṣẹ́ Ralac Ventures tí wọ́n fi gbé àkànṣe ẹ̀dínwó oògùn kalẹ̀ lórí àwọn oògùn tó ń jáde ní iléeṣẹ́ wọn fún gbogbo àwọn oníbàárà wọn káàkiri ibi tí wọ́n ti ń bá wọn ta oògùn náà. Ẹ̀yin ènìyàn, ẹ máa lọ sọ́dọ̀ gbogbo àwọn alágbàtà iléeṣẹ́ Ralac Ventures kẹ́ ẹ máa lọ jẹ àǹfààní oògùn ẹ̀dínwó. Ẹ̀dínwó náà ni yóò dálé lórí Sweet Bitter, tìlẹ̀kùn lẹ́yìn àti oògùn tó ń ṣiṣẹ́ fún ìfúnpá gíga pẹ̀lú oògùn tó ń ṣiṣẹ́ fún diabetes. Ọjọ́ ajé Monday, ọjọ́ 26 oṣù karùn-ún sí ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2025. Èyí túmọ̀ sí wípé iléyá kù ọ̀la ni ẹ̀dínwó náà yóò wá sópin ní iléeṣẹ́ Ralac Ventures. Ẹni tó gbọ́ kó wí fún ẹni tí ò gbọ́ wípé oògùn ẹ̀dínwó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní iléeṣẹ́ Ralac Ventures, bẹ̀rẹ̀ láti May 26 títí di June 5, ọdún iléyá kù ọ̀la. Ìfàní eléyìí jẹ́ ẹ máa bọ̀ wá jẹ̀fà ní iléeṣẹ́ Ralac Ventures. Olú iléeṣẹ́ Ralac Ventures wà ní ìlú Ìṣẹ́yìn, ní ojú bàbá ìyànà Òkè Ayọ̀, nílé wẹ́rẹ́ kejì ní ìlú Òkè O. Iléeṣẹ́ Ralac Ventures wà lẹ́gbẹ̀ẹ́ gáràjì Ìṣẹ́yìn, ládùúgbò Òlìlì ní ìlú Òkè O. Iléeṣẹ́ Ralac Ventures wà ní ìlú Àgọ́ Àrẹ, lẹ́gbẹ̀ẹ́ gáràjì Àgọ́ Àrẹ. Ẹ̀yin ènìyàn wa ní ìlú Àgọ́ Àrẹ, May 29, May 30 ní ẹ ó jẹ àǹfààní oògùn ẹ̀dínwó èyí tó ń jáde ní iléeṣẹ́ Ralac Ventures. Ẹ̀lú wọn ni 09027249106. Ìlera gbogbo ènìyàn ló jẹ́ iléeṣẹ́ Ralac Ventures lógún. Èmi náà ò ní gbẹ̀yìn o.
Ẹ kú kalẹ̀ gbogbo etí tó ń gbọ́ wa. Àìsàn èyí tó gbóògùn àti èyí tí ò gbóògùn kò ní ṣe yín, bẹ́ẹ̀ ni kò ní ṣe ẹni tí ó kàn tí ó kàn yín láṣẹ Ọlọ́run aláwòrábí. Ọdún iléyá tá a kọjú sí yìí, ayọ̀ àti ìdùnnú la fi ṣe o. Ká sí ojú òpó kalẹ̀, bóyá ẹ̀yin ní ọ̀rọ̀ kan láti bí aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ralac Ventures. Wọ́n wà pẹ̀lú wa lórí ètò tòní. Iléyá promo ni wọ́n sì fi sọrí àkànṣe ètò yìí o, láti jẹ́ kí ẹ̀yin ènìyàn kẹ́ jàǹfààní nǹkan tọ́lọ́run ràn wọ́n ṣe tó fún wọn lọ́gbọ́n láti po egbòogi papọ̀ kí tí wọ́n fi ń sọ ọmọ aráyé lóore. Àwọn náà wá wò wípé ẹni tí wọ́n bá nípa láti ràn lọ́wọ́, òun náà lẹ́nì kejì rẹ̀, káwọn èèyàn náà jàǹfààní bí ọdún iléyá ṣe wọlé, kí wọ́n jàǹfààní yìí ní iléeṣẹ́ wọn. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ tẹ́ ẹ ti mọ̀ bí àmọ́wó òun náà lẹ́ẹ̀fi pè wá sí 070 47 7064 òun ni. Hello.
Hello, Alhaji, ẹ̀wọ̀n àlékún.
Wa aleykum salam.
Alhaji Abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, kó pé ní sọ̀rọ̀.
Kó o pé ẹ káàárọ̀.
Bàjẹ́ o.
Àmín.
Àti Alhaji gidi. Ilé iṣẹ́ wọn lọ́hùn níjọ́ bàjẹ́ o.
Àmín.
Allahumma Amina.
Béèrè tí a fẹ́ béèrè ojú pé láti ìṣẹ́mi, a bá fẹ́ wá sí ọ̀dọ̀ wọn lókè o. Bọ́ọ̀ láti ìrìn àjò yẹn tábì dọ́dọ̀ wọn.
Kìí ṣe ohun tó mú kó o pè. Tẹ bá ti dé gáràjì sẹ́yìn, kò sí ẹni tẹ béèrè pé ọ́fíìsì tilẹ̀kùn lẹ́yìn àbọ̀ ọ́fíìsì Aláàjì sẹ́yìn lẹ́ ń lọ, àmú yín débẹ̀ ni. Tẹ bá ti débi ilé epo afúláàtì yẹn rìn díẹ̀ sísàlẹ̀, ẹ rí ilé bàbá wa Akíntọ́lá, ẹ ti rí bánà wa. Àbí ìwọ tó bá gba barracks wọlé, tó bá ti fi ilé epo lómi tútù lẹ̀, wàá rí páàkì àwọn àkómọ́ra, wàá rí bánà wa ń bẹ̀.
Tó ọ̀dà. Hello, ìpè kan tó kò tá a gbèsè rèé. Hello, ẹ káàárọ̀ o.
Ìyá àbẹjì olókèrè láti lọ rà á.
Ẹ káàárọ̀ màmá.
Ẹ dákun, àwọn àjọ tí ń píná ní ìlú Ọ̀wọ̀ tó rò.
Abala tá a wà yìí, abala tí iléeṣẹ́ Ralac Ventures tí wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀ ni. Tó Alhaji, ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kẹ́ ẹ fi pe ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yín àti ibi tí wọ́n ó ti ṣe alábàápàdé yín, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ fi pè é.
Atọ́kùn. Ẹ ṣe gbogbo ẹ̀yin yẹn wa tí ẹ ń pè wá. Ẹ lọ sí Ìsẹ̀mí lọ́dọ̀ Bàṣókà. Bákan náà ẹ lọ sí Ayítẹ̀ lọ́dọ̀ ìyàwó No Story ní church headquarter ní Malete. Bákan náà ẹ lọ sí Ìgàngàn lọ́dọ̀ Olùkọ́gàn bàbá Cecilia nílé Òyìnlàkù. Bákan náà ẹ lọ sí Òkè Òlẹ́gbẹ̀ẹ́ Ẹlẹ́yà Ológun, ẹ bá àwọn product wa ń bẹ̀ lọ́dọ̀ ìyá Abdulsamonu. Bákan náà yẹn tẹ́ ń gbọ́ mi nílùú Tápà, ẹ lọ sí ọ̀dọ̀ àáfà Ológun ní ìsàlẹ̀ Mọ̀fẹ́ nílùú Tápà. Bákan náà nílùú Gbóra, ẹ lọ sí Ọbalolúwa Pharmacy Store, Onílẹ̀kùn compound, old police station, ọjà. Bákan náà ní ìlú Gbóra, ẹ lọ sí ọ̀dọ̀ mọ́mì Firdaus Nílé Abdul. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní Òkè Òbá kan náà, ẹ lọ sọ́dọ̀ mọ́mí Mary Olóògùn along Megatop Hotel nílùú Òkè Ò àti kò síbẹ̀ ní bọ́ndùbọ́ndù. Wọ́n tó bá fẹ́ ra park, nọ́mbà WhatsApp nọ́mbà wa tẹ́ pè wá sí ni 090 27 24 91 06.
090 27 24 91 06.
090 27 24 91 06.
090 27 24 91 06.
Ẹlẹ́kejì, 090 63 82 23 70.
090 63 82 23 70.
090 63 82 23 70.
090 63 82 23 70.
Àìsàn ò ní fara ṣe gbogbo.
Àmín. Tó ẹ máa lọ gba ìpè níta Aláàjì bí ó ṣe jẹ́ lẹ́gbọ̀n gbogbo ibi tí ẹ ti ṣalábàápàdé nǹkan tó ń jáde nínú iṣẹ́ Ralac Ventures, ẹ máa gbọ́ wọn lẹ́yìn ètò yìí. A kí gbogbo etí tó bá wa gbọ́ ìròyìn àjímọ́ná àti abala tá a wà yìí, a kí yín o, iná ò ní tọ́wọ́ yín láṣẹ Èdùmàrè.
Àmín.
Òkè òkè la ó sì máa lọ.
Àmín.
Ẹ má gbàgbé ìkéde àti ìpolówó ọjà yín, ẹ̀yin náà gbé wá sí ìkànnì wa kábàá yín ṣe yóò ní ìtumọ̀, kódà ẹ ó tà, ẹ sì fi ẹ jèrè, ẹ fi èrè jẹ̀kọ láṣẹ Èdùmàrè. Ọláyẹmí Òyelékè òjàmọ̀rẹ́lẹ́ àbíbò ni.
Ká dúpẹ́ lọ́wọ́ oníyan ṣe ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ bá wa jẹ́ náà, ẹ kú àìbínú títí di àkókò kan náà ní ọ̀la tí àwọn akin ẹgbẹ́ wa tẹ́ mọ́ bá wọn pàdé lórí ìròyìn àjímúná. Òun lèmi Ọláyẹmí Òyelékè ni mò ń sọ fún yín pé ọba afinimọ̀nà lọ́lọ́run ọba o, kó dákun, ọba afinihàn fáyé lọ́lọ́run ọba, kó dákun kó fi mí hàn fáyé ni, kó má fi ayé hàn mí. A tún wá fi àsìkò yìí a fi ń kí àwọn ògo wẹrẹ wa ò pé a kú ti àyájọ́ àjọ̀dún àwọn èwe lágbàáyé ti ọdún yìí. Ní gbogbo àwọn ètò wa lónìí lọ́lọ́kan òjọ̀kan, ẹ máa bá àwọn ọmọ wa ohun wọn lẹ́ẹ̀mọ́ gbọ́, a sì máa mú yín lára dá lọ́lọ́kan pẹ̀lú ògo Ọlọ́run.
Àwọn ni wọ́n kàròyìn Wọ́n ṣètò, wọ́n kéwì, wọ́n sùn jálá, wọ́n sẹkún ìyàwó.
wọ́n ó ṣètò,
Ẹ ṣáà ti yí sí kàn ní, ẹ mọ̀ yí gbé kúrò ńbẹ̀ o.
Wọ́n yí bẹ̀ bó wọ́n má gbé kúrò ní.
Àní kí wọ́n má gbé kúrò níbẹ̀. Àwọn tí ò tí ì yí sí ni mò ń wí kí wọ́n yí sí kàn ní wá ń bí.
Kí onílé ti bí kó sọ fún onílé kejì pé ìkànnì síìpù ibẹ̀ ni ẹ tẹ̀ pa sí lónìí àti ní gbogbo ọjọ́. Ẹ ṣeun o tẹ̀ǹtẹ̀ ti sí wa.
Tó bí ó ṣe jẹ́lẹ̀ gbọ́hùn ẹ̀yin ènìyàn, Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjẹmọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣàì gbé mi débẹ̀ dandan. Ẹ jẹ́ pàdé tó bá di aago 6:30 sí aago 7:30 lórí ètò Ọmọdé lólórin, àwọn àgbà lónìtàn. Àwọn àyè wọ̀nyí lẹ́ẹ̀tì sálábàápàdé nǹkan tó ń jáde ní iléeṣẹ́ Ralac Ventures. Ẹ kú kalẹ̀.
Ní gbogbo ibi tí ẹ lè máa rí àwọn ọjà wa káàkiri ní ìlú Ṣakí, ẹ lọ sí ọ̀dọ̀ Adeleke Medicine Store. Bákan náà ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Nínúọlá. Bákan náà ẹ lọ sí.